Sílẹ̀ díẹ̀. Oof. Yeah. I guess this is good. Good enough. Good evening. Good evening. Good evening. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o gbogbo ẹ̀yin abiyamọ gidi. Ẹ̀yin alálùbáríkà abiyamọ. Gbogbo ẹ̀yin abiyamọ tó máa jèrè àwọn ọmọ yín. Ẹ bá mi share program tálẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. You're coming back to Prevailing Issues with Ajoke. And your host is Ajoke. As you know, we work on trending issues on these platforms. Now, it's about Mohbad. It is trending. It is heartbreaking. It is everything every mother wants to talk about. So that's why mo fẹ́ kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi share program yẹn. The more you share, the more we disseminate the truth to the world. Let the world know the truth instead of lies they are being fed with. Please help us to share. Kemi Olunloyo and the black man or whatever, àwọn gangan náà gbé wa débi tá a délé ní about Mohbad's case. The case is not looking too fine again. WhatsApp only. Auntie Dele Sanni, ẹ ṣeun jàre. WhatsApp only. Yes. Bandele Sanni ke. You're welcome on board. Yes, ẹ jọ̀ọ́. WhatsApp only. The number to call is +44 7466257385. WhatsApp only. Yes. Lẹ́nìí now, the whole thing is scatter scatter, yam yam yam, scatter scatter. Báwo ló ṣe máa ń pè? But it's so unfortunate that we are finding ourselves where we are finding ourselves now, especially this case of Mohbad. We thought we were having a good case because all Nigerians stood up for the truth. As at last week, we were united. Gbogbo wa, ẹnu kan ni gbogbo wa fi ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé àwọn tó pa Mohbad. We saw his videos, past videos, where he was being bullied by his former record label. We saw all that the guy went through. We saw all his music, his lyrics, everything that we have been talking about. We stood as a voice. In fact, I'm sure Naira Marley lost a lot of people, of his followers, because of the footage, the video footage they all saw. Nobody believed that that could happen. But that is it. Unfortunately, everything seems to be taking a new face now because of who? One of, at least we knew that the people that really started the struggle, Iyabo Ojo and Gistlover with Tonto Dikeh, some of them like that. They went out of their ways to ensure that justice is being brought, is being served. But unfortunately, some people joined, which is part of what we're always clamoring for. Tá bá rí ibi tí òótọ́ ọ̀rọ̀ bá wà, kí gbogbo wa dìde, ká pa gùtù, ká jọ ṣe. Àwọn èèyàn dìde. This man now came on, you know this man that I will always say, they call him black tall man or tall black man. Came out, òun náà join struggle to ensure that we get justice. And he was trying to bring out all the loopholes that the police should look into. As at last week, it was looking good. Until this same man, until that's the truth. If not, people will just keep quiet. I know the guy was doing that, but then everything is now becoming very dirty. Have you watched the sister-in-law has come out today? Kemi Olunloyo and this black man are the one destroying the whole thing as far as I'm concerned. Because they brought out the case of DNA.
DNA test, there was no need for anybody to have requested for that at that point in time. Olamide Yusuf, I didn't even know Mohbad. You said when they were bullying Mohbad, why didn't you? Okay, why didn't she come out? Sorry, Olamide Yusuf. Okay, you mean the sister-in-law. She came out today, according to her, because of the fact that one, ó ti affect àbúrò òun nínú ilé. Bó dẹ̀ ṣe pa Mohbad kó má tún pa àbúrò òun náà bẹ́ẹ̀ tó ń tọ́ ọmọ lọ́wọ́ ni. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé ọ̀rọ̀ pé ká má, ó ní ká fi sentiment sílẹ̀. Bóyá ká kọ́kọ́ wo nǹkan kan. What led to where we are? Very Dark Man, VDM, very dark man. Kí ló lead to where we are now? They were all working together. We were all working together as Nigerians. Then somebody from nowhere just said, okay, we are looking at probabilities. Of course, but like Bashe saw, everybody, mama, bring ideas, which were applauded. But then when it comes to, okay, let's assume pé Ọlọ́run má jẹ́ ká rí, Ọlọ́run má jẹ́ ká rí. Kí ìyàwó má jẹ́ kí n lu ọmọ ọlọ́mọ mi fẹ́ lu ọmọ àbí kí ẹ jẹ́ kí n kélé Ọlọ́run ò ní jẹ́ ká rí. Kí ká ní Davido tó wà married to his wife, kó jẹ́ ọ̀tá ẹ̀ ló lọ. Ṣe máa subject Chioma sí ridicule yìí ni? Why subjecting this girl to ridicule? All because they had a problem. Remember, Chioma too, òun àtọkọ ẹ̀ máa ní problem. Nígbà aṣáà tí girlfriend tó ní tó gbé gbogbo ọ̀rọ̀ wọn jáde tó ní ẹ Chioma máa lu Chioma, Chioma ṣe báyìí, Chioma ṣe báyìí. Will they ridicule her to this extent? What is making this one's case different? All because you heard a voice note. You are talking of murder in this case. It has not been established in any way. That is one thing we don't get. We are all working on probabilities. All our analysis are based on the past events of bullying, the voice notes we heard between husband and wife, and then the friends that they said he went out to get there together and he came back dead. Now, one thing I want us to remember is this. Ọlọ́run ló ní ẹ̀mí, Ọlọ́run nìkan ló lè gba ẹ̀mí. Everyone is a suspect. And Tidele said everyone is a suspect. Only Liam is innocent. She should have ignored them or ignored him. No, you don't ignore such thing. Somebody every day is saying that, okay, it can't just come out. Okay, listen, I was talking about, okay, Ọlọ́run ló ní ẹ̀mí, Ọlọ́run ló ń gba ẹ̀mí. What if, that is what if he died of cardiac arrest? And because there was no proper way of managing it, Omolade Ogunlade said, Mohbad's wife, in a message she sent to Gistlover, she said, I've never had a physical conversation with Sam Larry in life. But in Sam Larry's first video, he made to exonerate himself of being responsible of Mohbad's death. He said, and I quote, I love Mohbad, I cannot kill him. Even Mohbad's wife knows I love her husband. This is very deep. Who is fooling who? No, somebody can say that. Ẹ tó bá rí relationship èmi àti ọkọ mi, tí ẹ pé mi dẹ̀ máa ń dá wọn lóhùn gangan. Olamide Yusuf, why are you laughing? Tí ẹ pé a máa ń wà together àbí anything. Tó dẹ̀ tí máa ń ròhùn àti ọ̀rẹ́ ẹ̀, bóyá tá bá wà ní party bó ṣe máa ń ṣe, àbí what my husband tells me about my friend or about his friends, I can testify that, yeah, of course, they are cool together. I guess that was what he was talking about. But no, I'm not even covering anybody now. Do you understand? But where we are today, they are trying, like I said, we are diverting away from the facts now. We are chasing shadows, honestly.
The diversion they wanted is what we are seeing now. Nísìn, ọ̀rọ̀ DNA lọ sáré gbé sí orí. As if the police are so mad, they are crazy, they are crazy, they don't know what they are doing. Wọ́n ti jáde as at yesterday, wọ́n ti sọ fún mi pé the police are doing their job. They are doing their investigation. Let's wait. Some of the things some of you are saying is that why can't the wife come out and defend herself? Nígbà tó sọ pé Sam Larry ló lọ́mọ. Investigation is still going on, and you want her to come and cry out and say, ah, èmi mo ọkọ mi mo bímọ fún. In the first instance, it's an insult for anybody to ask for DNA apart from your husband, or if there is anything tó bá wà láàrin ọkọ ẹ̀ àtẹ̀yàn kan tó máa ń jà lu ọmọ lọ́wọ́. The person that started this, you are all welcome, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, you are welcome. Iyabode, you say Mohbad's wife is hiding something, she's a suspect too. Okay, it's your choice. You can believe that. But why? We are going to lose a lot of things this way. What if that girl does her DNA, as she has said she's ready for it? If she comes out clean, what would you say? The same set of people, because this is a conspiracy theory. The same set of people that were clamoring for DNA tests are now saying, we don't even care about DNA tests because we don't trust the results you're going to bring. Are you getting the gist? As at last week, they were clamoring for it. Now that the girl has come out to say, okay, I don't even mind. To prove my innocence that ọkọ mi ló ní ọmọ tí mo bí. Ìyàwó ilé tí ò kì í ṣe girlfriend. And to me, this situation at hand is very deep, and everyone that surrounded Mohbad are suspect until proven innocent. So let's be guided and pray it's not what you think. I am not saying it is not. It is or it is not. Murewa. What I'm saying is, why don't we allow the girl to go through it if she wants to go through it? Why are they changing it for her now? Why are they saying, oh, we don't care again? I will bring out some facts to you. If you want her to go for DNA test, she will go for it. But it is not in our own right to demand for it. You can't force her. You cannot force her to do it. She's his wife. The child, tí wọ́n lọ ń gbé bọ̀ yẹn, she has the right to ask that child to have the DNA because she's the wife. I mean, my husband's house, somebody is bringing in a child. I can ask for DNA of that child because my husband is late. But you, general public, do not have right to tell me to go and do DNA of my children because of the fact that you don't trust me and you think my husband left estate for me. Ẹ jẹ́ ká máa rò ó fúnra wa now. It's because she's deciding to do it. You cannot force her. Because nǹkan tá à ń jà lé kọ̀ǹkọ̀ kọ́ lélẹ̀. Initially, it was not about DNA. Where did DNA theory come from? Let's think about it. You can't say because of that singular act of one voice note you heard, and you all are now crucifying the girl, she must do DNA test. Remember, níjọ́ tí ọmọ yẹn ń sin ọkọ ẹ̀. No, the result of the autopsy is not out until I think Iyabo and Co are going there next week to speak with the police. The day the girl was burying her husband, tó fẹ́ da nǹkan sí, tó fẹ́ da iyẹ̀pẹ̀ sí ọkọ ẹ̀ lórí, every action tí àwọn alàgbà ṣọ́ọ̀ṣì tó wọṣọ white tó lóun officiate, ẹgbẹ́ yẹn kígbe mọ́mọ́ yẹn, wọ́n kígbe mọ́mọ́ lọ́mọ, all because wọ́n ti ń jà lórí ogún tẹ́lẹ̀. That is their own problem anyway. Then the same ẹbí wọn ò bí o, because it's a public figure. No one can force her unless she's not sure. Just my take, sis. It's true. Nobody can force her. Wọ́n mú theory DNA test jáde. That one was asking for DNA test. Do you know what they have subjected that little child to? We are talking of bullying. The same Fight tá à ń jà lé lórí pé n tó fi pa Mohbad rèé o. But we have started it on his child and his wife. Since that guy started that campaign, before Auntie Kemi now fi gbogbo ẹ̀ sí lórí, since that guy started the campaign, orí ọmọ yẹn, bloggers, social media influencers or whatever they call themselves, àwọn tó ṣàfẹ́ grow pages wọn, they will take the boy's picture and merge it with Sam Larry's picture. Do you understand? Wọ́n wá ní, hey, look at the head, looks like Sam Larry. Look at the nose like Sam Larry. Look at the kidney corn like Sam Larry. Bola Tán Temitope Elizabeth, you're welcome. Do you understand? Ẹ ti subject ọmọ kékeré, ọmọ ẹ̀jẹ̀ ọ̀run, ẹ ti subject ẹ̀ sí ridicule láti kékeré ẹ̀. Ìyẹn ẹ̀kan. Then people are saying ìyàwó tó ń pè pé ìyàwó ẹ̀ ọmọ kékeré, ọmọ kékeré, ó ti ń dóko tipẹ́. Ó lè ti máa dóko tipẹ́. Ọgbọ́n tó wà lórí tiẹ̀ kò tọ́gbọ́n tèmi. Even the voice notes, did Mohbad say anything about DNA? A ní nǹkan tí mo sọ pé ṣé DNA ìyàwó àtọkọ ń jà, wọn ò sọ̀rọ̀ DNA. Wọn ibo ni flat big man àbí kí ló pe rẹ̀, black deep man or whatever, black oko man. Where did he get that from? Do you understand? He started that, and then you don't want to know the implication of what he started. That campaign is where we are today. Remember, the focus was on who killed Mohbad. Who killed Mohbad? What killed Mohbad? Who were involved? If truly Wunmi's wife is being investigated, of course, the doctor, I mean, the police, the authority, if there's anything that they suspect her of, they will put her through everything. It is not in our own right to ask for that DNA test. Because mo yìí dúró lé lórí nìyẹn. Ìkà làwọn tí èmi o, as far as I'm concerned, ìkà lẹni tó ń béèrè ẹ̀. Your auntie is a controversial investigative journalist. We should say, Kem Kem, Kem Kem, Kem Kem tó ti gba, ó ti gba wọ̀tọ̀wọ̀tọ̀, ó dẹ̀ yìí máa gba wọ̀tọ̀wọ̀tọ̀ lọ́dọ̀ àwọn èèyàn. You understand? I will come back to her own now. When this guy started that, like I said, it takes only one escaped, deranged individual from ọgbà ibi tó ti ń wò wọ́n sàn ní Yaba Pósì. Then all others will follow and say, ah, yeah, you are right. Yes, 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 yes. We must kill, oh, we must die. So that is just what I'm telling you. Immediately they saw this guy, because now is the new sensation, is the new gist lover, is like, it's everything now. He's now a messiah. Do you understand? Immediately they saw that this man talked about DNA tests. Everyone. Wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí sọ, yes, òótọ́ tiẹ̀ ni. Ìyàwó ẹ̀ pẹ̀lú ẹja àjọ kan. We saw the voice notes. We saw the nose notes. Immediately, they all started from there. And everybody sat on their whatever with their ring lights and started saying, yes, ìyàwó burúkú ló máa jẹ́. Nítorí pé ńgbà kan, wọ́n jà níjọ́ kan, wọ́n ṣe kinní kan, ó jẹ́ kó ṣe DNA lóòótọ́. Oladimeji David said, but why is it that each time DNA issue comes up, women's blood are always hot? I don't think there should be an issue at all. Sir, it depends on what you are talking about. It depends on what you're talking about. Why would my blood be hot because my husband asked for DNA test? If he does, he's my husband. Òun ló gbé mi sílé. That means he's doubting something. There must have been something he has seen in me and he feels something is not right with this, my child. He can ask for DNA test of that child. But not even if it's late, his family cannot ask for it. Ayo, mi ò mọ tẹlòmíì.
Because I'm his wife. Tẹ́lómi bá gbọ́ mo wá fún ni mo lè, èmi tí mo jẹ́ legal wife, èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀, or wife that we married kílẹ̀ traditionally or whatever, èmi mo lè sọ pé ó lè gbé ọmọ wọnú ilé mi. I want to know the source of this child. But you, because you are my husband's family, maybe we had problem in the past, and then you are asking me for DNA of my children. It is wrong. Kò ṣe pé bóyá anything wà, bóyá èmi àtọkọ mi ti jà lórí ọmọ rí. The voice note people are talking about, there was nothing like ọ̀rọ̀ ọmọ ń bẹ̀ rárá. Now, when this guy started that, Olamide Yusuf, the public are fathers now, so they can ask. They can't ask. Mm-mm. Unless girl yẹn kò fẹ́ fọ ara ẹ̀ mọ́ tó bá bá yín ṣe DNA yẹn. Sincerely, there is nothing you can do. There is nothing. If you people like, you can forí gbálẹ̀, kẹfẹsẹ̀ gan nọlẹ̀. Tí ọmọ yẹn bá decide pé òun ò ṣe DNA test, unless if the police insists, depending on the investigation. But if it is your noise, forget about it. Okay? Forget about it. Folashade Folayin, you're welcome. Olamide Yusuf, auntie, stand for Mohbad as a mother. Of course, Mohbad has a mother. If the mother says that, if that's what if the family, because of the circumstances of this case, if it is the family now, bóyá bàbá ọkọ, àbí ìyá ọkọ, náà wá sọ pé, okay, Wunmi, you have to do this DNA test because gbogbo owó ọmọ mi gan lẹ ti jẹ, ìwọ àti ìyá ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàwọn àbúrò ẹ̀. Náà Wunmi ò ní choice because wọ́n máa jà lórí ọ̀rọ̀ ogún ní lélẹ̀. But tó bá jẹ́ pé àwọn ẹbí ọkọ ẹ̀ ò béèrè fún DNA test, ọlọ́pàá ò wà worried about her in any way. I know, Oladimeji David, there is nothing wrong in asking for DNA test, but not from the general public because of what you just heard of that clip. Now, a lot of rumor now came up upon that one when the black, yellow, blue, purple Okonla, when he came out with his own submission, people followed put and they said, okay, we are all asking for DNA, DNA, DNA. Bá ṣe máa ń gba wèrè nǹkan. Àwa tá a ti gbọ́ tí ọkọ bá ti sọ nǹkan báyìí, gbogbo wa máa gba wèrè ẹ̀ ni. Now, when we all gba wèrè the DNA, Kemi Olunloyo now came out and said she was the first one to say, yes, I have the DNA test already. Adebanke Adebayo, you said the money that was raised will not be given to her because I don't know the crime on DNA now. Honestly, whatever money you want to give her, if she decides that she doesn't want your money, if you're asking for DNA test, because you're subjecting her to what? Because some people have come out, like Kemi Olunloyo that told you people, tí mo ní kẹ́ lọ béèrè question lọ́wọ́ ẹ̀ pé, let her show you the DNA test results. Ó ti sá lọ látànà, Kemi Olunloyo ti sá lọ látànà, ó wá update. Because the black long man, yeah, the black long man now has come out to denounce, disclaim her. But look, I don't know where Kemi got her own from. Oh. All I asked for was DNA test. Listen, kẹ́ wá mọ ibi tí gbogbo ọ̀rọ̀ ń lọ. Wọ́n yìí máa gbé àǹtí Kẹ́mi ni, àfi tí àǹtí Kẹ́mi bá mú DNA test yẹn sílẹ̀, result tí wọ́n bá mú sílẹ̀. Because of what Kemi did. Ṣé o pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ people were clamoring for it. Like some of you on my program now, you're saying, of course, we want her to do. What is the big deal about it? If she's clean, let her come and do it. That's everybody advocating for it. Some people advocating for it. Now, why would Kemi come and tell a big lie if there is nothing that these people are hiding? Like you're saying, the Wunmis, they are hiding something. If there is nothing that they are hiding, or they are trying to get out of something, why would Kemi Come out with a fake result. All this is just to divert attention from the real thing. Tá à ń wá gangan. Kemi came out live and direct. Ó ní pé wọ́n ti ṣe DNA test ní Dubai. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa bí Kemi Olunloyo kó present DNA test yẹn. Tí ò bá ti present ẹ̀, wọ́n máa yí gbé lọ sí ibi tó ti wọ blue yẹn, ó tún máa padà lọ wọ blue. Kò bá sá lọ sí Ghana, wọ́n máa lọ gbé Ghana ló súnmọ́ Ọlọ́run ṣe kò lè lọ lóyìnbó. Gbogbo owó tẹ́lẹ̀ ń dá fún ọmọ yẹn, tí gẹ̀ yẹn bá dúró, tó bá ní àwọn lọ́ọ̀yà gidi, tó bá ti ṣe investigation tán, and if she has nothing to do with her husband's death, okay, all the money you are giving her, peanuts ni. Go and collect it from whoever you are donating to, because God has blessed the child. Tó bá ní àwọn tó dúró dáadáa fún, unless if her hands are not clean. But if she has nothing to do with her husband's death, or does she know anything about it, all those things belongs to her son. It's so unfortunate that bí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ Nàìjíríà, obìnrin ni. Now, you are saying she's not clean. Olamide Yusuf, you are saying she's not clean because somebody is saying some things to you that are not right. Èèyàn ń parọ́ fún yín. Okay, Kẹ́mi tó sọ fún yín pé she lives with the Malians. They sleep together. This is a girl tó wà tọkọ ẹ̀ tí ń fẹ́ra wọn láti kékeré. Let's assume that they are always together. Ó ní ó mu, ó ń fa drugs, ó ń ṣe, ṣó wà ń bẹ́ẹ̀? Wọ́n á ní ṣó ṣojú ẹ̀. Tí Kẹ́mi bá ti purọ́ tán, á wá sá lọ. Gbà yín ló máa lóun lọ ṣe investigation kan lọ́wọ́. Àti àná tó ti kígbe sí pé mú result tó lóun ní jáde. Ó ní Wùnmí wá ń bẹ̀ òun kóun má release result. Gbogbo àwọn ẹbí Wùnmí ló ti jáde ló ti fẹ́ ẹ̀bù palẹ̀ ni o. Wípé ta ló ń ẹ pé kò má kò ní ra stainless fún ẹ. Àǹtí Ìyábọ̀ dẹ̀ ti padà wá fún ẹ. Kẹ́mi, mo fẹ́ ṣàlàyé fún ẹ bóyá o mọ̀. Ìyábọ̀ Òjó ti padà wá o. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ẹ jọ̀ọ́ ẹ bá mi pe àǹtí Kẹ́mi. Kẹ́mi tiẹ̀ ti bá ẹ. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ṣùgbọ́n pé tí Ìyábọ̀ bá ti wọ black bonnet, wàhálà ni o. Ìwọ ló lọ wájà ìjà Ìyábọ̀ o. Ó ti béèrè fún DNA test pé kán lọ ṣe. Okay? Èyí tó olóo ní lọ́wọ́ o ti sá lọ látànà ta béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn. You cannot, no evidence to show the public olórí burúkú Ajimot, ah, Princess Ade. Ó ti sá lọ láti àná báyìí tàbí ní àǹtí Kẹ́mi o, ẹ jẹ́ ká rí o, àǹtí mi mú eré ni. Kò tiẹ̀ wá tọrọ 1,000 tó wá ń tọrọ mọ́. Now, Kemkem, èmi máa pè é ní Kemkem Ajimot, Kemkem, because ìwọ ló subject ọmọ yìí sí gbogbo ridicule yìí. Ọmọ ọlọ́mọ. Immediately Kemi said what she said, that the DNA, she came and do live nígbà tí wọ́n ṣe press conference ní o, press release. Ó ti bẹ̀rẹ̀ life ẹ̀, ah, wọ́n ló ti bẹ̀rẹ̀, wọ́n ní Kẹ́mi ti bẹ̀rẹ̀ life. Ó parọ́ kú, Kẹ́mi. Àǹtí Kẹ́mi máa ń parọ́ o, mi ìrírí ẹ̀rí, ah, ẹ̀ ń parọ́, ó ti pọ̀ jù. Ṣé tí ẹ bá máa sọ òótọ́, ẹ bá rí anything tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ kó máa jẹ́ òótọ́ so that people will believe you. Nísìnyí gbogbo èèyàn ti mọ̀ pé máa ń parọ́. Àǹtí Kẹ́mi, ah, Kẹ́mi ti jáde, wọ́n ní Kẹ́mi ti jáde. Mo náà ti ń dúró dé ilé ẹ̀bùkẹ́ sọ pé you are coming out. Sorry. Wọ́n fẹ́ sọ ẹni tó ní gist lover fún wa ni.
But Tony told him that, no, don't get a car. Just give her. No. Tony told him that we should get Kemi a car. Whatever she wants. So Tony now called me and told me that Ochacho is going to give you the money so you can buy whatever you want.
Ọgọ́ wo ni?
And you said you wanted an SUV, a Prado. So if he gives you money, put it towards the Prado. Blah, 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 sha. I don't care how that car came, but Tony wanted Ochacho to buy the car.
Slow down.
Ochacho said, no, let me give her the money. That he's going to call me. Listen carefully, your record, because mo ti kúrò Nigeria, but nǹkan tó ṣe mí nìyí o.
Kí ló ti ṣe?
Fake life one thou.
I did appreciate them. I didn't ask them for the car. The fans wanted to buy the car. You know, they'll buy me a car like Big Brother. But I told the fans, don't buy the car because, you know, give me gadgets. I knew that I was going to be getting a car somewhere else.
Parọ́ kúrò Kẹ́mi.
So the next hour, the man called me, Mr. Ochacho Ebelebe. Ochacho said, hi, how are you? Auntie Kemi, I'm in London. When I get home on Friday, it was a Wednesday.
Yeah.
When I get home on Friday, I'm going to give you $5,000 towards your car.
Oh, wow.
At that time, that would be like 3-4 million. Even that would buy something. He would buy a used Toyota or something if I had money to it. But he was giving me $5,000.
Àkọ́kọ́ máa lọ báyìí lọ báyìí, kò ní sọ̀rọ̀ straight.
Now, he said when he comes home on Friday, he'll give me the money. He asked me if I had a dollar account. I said, yeah. And that was it. I never saw the money till today.
Okay. Owó tó promise ẹ̀ ń gbà birthday ẹ̀.
Do you know what happened? Toyin called me and said they want to do some kind of promotion, that I should promote the $5,000. That Ochacho's wife said they want Kemi Olunloyo to shout out her husband for giving me $5,000 for my birthday.
Ah, so wọ́n tàn yín. Tiana.
We cannot influence everything.
Eh?
So I told Toyin Lawani that I cannot influence $5,000 that they have not even given me.
5,000.
Toyin said, I will give it to you now, I will give it.
Ah.
I can't do that for another reason. Please, if somebody's going to give you $5,000, okay, will you go and influencer advert and put it on your page? What's going to happen to your neighbors who are reading it?
They will think you have money.
And the people that are going to break, the people that are going to break into your house. You cannot.
Ah, Kẹ́mi.
Okay? You cannot. So I told Toyin that, what these people saying, hero, hero, okay, hero. I told Toyin Lawani that I can't do it because you know where I left it at an armed robbery in our house.
Àwọn èèyàn ló ń parọ́.
I will not be advertising to my neighbors in Ajah that somebody has given me $5,000 that they have not even given me, and then I'll have another breaking. No, I can't do it. And that was it. I never saw the money till today.
Ah.
Iyabo told me it was Toyin Lawani because of her hatred, her fake enemy, what do they call it, frenemy thing with Toyin Lawani. Iyabo told Toyin Lawani that blocked it.
O tún fẹ́ dàárín àwọn Tóyìn Láwàní àti Ìyábọ̀ rú.
If in fact Toyin Lawani blocks my opportunity of getting that money from that guy by telling that guy not to give me the money, God will punish her.
The video Kemi posted.
If in fact she did that, because that's very wicked. You know what I'm saying?
She can lie.
Iyabo told me, I don't know how far it's true, but Iyabo told me.
Onírọ́ òṣì.
Am I lying, Iyabo?
You are lying. Ìyábọ̀ wo
Because they were on some kind of show, I don't know, that all of them were doing frenemy there. Real wives of somebody.
ó tún máa dàárín wọn rú mbẹ̀.
Real housewife or whatever. I don't know what stopped that money till today, but I was told by Iyabo.
Ah, Kẹ́mi.
Remember, I was told by the person inside this lover in that DM, that was telling me, and that's Iyabo, who identified herself. Now she will say she never identified herself because she doesn't talk. I'm the one doing the voice notes. I even did voice notes, even telling her that police is even always after me. Invitation, invitation, and I'm not honoring any invitation. I spoke to her a lot too. I have write-ups. I said write-ups. I have text and all, and I have my voice notes. Iyabo, you are here and answer now.
Bó ṣe ń fi ṣe yẹ̀yẹ́ lórí láìpẹ́.
Who are the people that are going to call Toyin Lawani now? Iyabo said Toyin Lawani is the one that blocked my opportunity of getting $5K from Ochacho.
Show us DNA test, Auntie Kemi. And let me text it to her. Show us DNA test.
Ochacho never gave me the money. If he really wanted to give me the money, he would give it without anybody blocking him.
She like text her.
But whoever did that blocking went to tell them something bad.
Diversion gidi. Ṣẹ́rí.
I don't want all this money, all this blood money, dirty money, everything.
Kò ní nǹkan kan tó fẹ́ sọ mí báyìí. Show us the DNA test, Kemi.
You know what I'm saying? Those of you that come in my DM asking me for money, for school fees, for this, for that.
Ah.
You are the same people out here abusing me, eh?
Ta ló fẹ́ tọrọ owó lọ?
But you want some of it.
Ah.
You can tell guys that Iyabo's fans are here. Look at them. They all ran here.
Yeah, but stop bullying me, oh. Kò ní funny, oh.
Ah.
A rape victim, a five-time rape victim.
Eh?
You shouldn't be bullying me.
Ó pè Ìyábọ̀ ní 5-time rape victim.
You said Moabudu was Sanwo-Olu, what's the name of that governor? And Body's girlfriend.
Girlfriend.
And that's why she got all her stuff done.
Ah.
Maybe you identify yourself as Sanwo-Olu's girlfriend.
Can you imagine?
You know what I mean?
Ṣẹ́rí bóyá ń ṣe. A máa ṣe bí ẹni tó ti mú nǹkan yó.
If I had to say more about Iyabo, honestly, I don't feel like bullying anybody. I don't like bullying people. I do my work.
Ah. Ah.
But using my PCS is low, Iyabo. That's the lowest you ever got. That is the lowest you ever got.
Ṣé gbọ́, wọ́n ní stop bullying Chioma.
Anything Iyabo's fans said to me goes right back to them. They're not intelligent.
They are not intelligent.
I'm not bullying Chioma. I'm doing stories about Chioma. Chioma is going through depression.
Oh. Can you imagine?
The day she commits suicide, that you go and put RIP on her page. Is that not what you did for Mohbad?
Ah. Ṣé
Where was Iyabo when Mohbad was being bullied? Many of us didn't know Mohbad before he was being bullied. I knew him from the tweet and the Tiwa Savage funeral. Iyabo knew him from the movie she did. And he was inside the movie. So how come he didn't help her? I'm not 60 years old, you're daft.
ó máa lẹ́tìkẹ́ o. Ìyábọ̀.
Told you I'm 60 years old. I'm not.
Ìyẹn ti sọ pé ó máa padà sí post trauma ẹ̀.
Because I celebrated my 60th birthday doesn't mean I'm 60. Let me just clarify this thing. The guy that calls himself Ademola, his nickname is Sanusi. He can't touch out of that. He said that he has been to the police and he has talked to the police.
Liar.
I did a good job. I ratted him out, so he's out.
Kábíyèsí.
You said they didn't fly him anywhere. Okay, you said he was in the car. Who was the nurse that was in the car that they arrested? Tell us, and what killed Mohbad?
Can you imagine?
Tell us something about what happened in the car.
But you like that he had been transported to Dubai.
The Sam Larry is the father, and he ain't going to talk.
Sam Larry is the father.
When it's time for Sam Larry to talk, lawyer will come and take that baby away.
Can you imagine?
And you all discover you have donated to the wrong child. Any questions? I'm done.
I'm done.
Any questions? I'm done. If you like, call me Kem Kem. At least we have Kem Kem Patriots now, so it doesn't bother me. The girl has tried for me. That's her nickname, Kem Kem. Her father called her that. So you can call me Kem Kem if you like.
Kem, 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 Kemi. Ah, auntie yìí ń pa fóònù rọ.
Gistlover damaged the Anambra case. I have everything. Nnamdi took 40 million from Gistlover.
Can you imagine?
Paid, excuse me, Nnamdi took 40 million from the victim's account, and Gistlover was paid to post everything.
Yeah, Reno is having an interview with Naira Marley on Twitter and YouTube at 9.
Iyabo collected, you and collected 10 million.
Okay, we have to go and watch it then.
You guys have no jobs. You're not acting. You're not doing anything in the movie industry. You're running foundations and there's nothing wrong with that.
Reno. Ẹ̀gbọ́n mi tẹ́gbẹ́ náà bá ti bẹ̀rẹ̀ kẹ́ jẹ́ kí n gbọ́ o on YouTube.
But you're also in Gistlover collecting 10 million from a criminal to post things you cannot authenticate. You ruined the life of Princess Nkiru Nwode. You ruined her name. You ruined the names of those Anambra officers. I have received everything. Nnamdi has 9 bank accounts. The money is sent to Gistlover, 10 million.
Ó da gbogbo ẹ̀ pọ̀.
Ah, fear God, oh, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ah,
Now you are using your foundation to collect money.
Kẹ́mi.
Take care.
Ó sá lọ. Auntie Kemi, you see now, let her come and address the issue of, do you understand? Number one, do you know why she came out today? Gistlover disgraced her. You remember the guy with dread? Yeah, the guy with dread. She said it in her whatever podcast yesterday that the guy has been flown to Dubai by kí ló kọ Mali, ètò ló pa Mohbad, tó lu Mohbad kiri, was Sam Larry. That particular guy with dread works with Sam Larry, and that his name is Sanusi. That shit they don't know. You people should sit down there. The guy that has gone. You also, you know, she liked that DNA test was done in Dubai. That the Sam Larry is based in Dubai. He has all his base. Sam Larry lives in Kilokwe, Elegushi. Ibẹ̀ ni base wọn. He might have places all over the world, but his base is in Lagos, Elegushi.
This woman claims that they had a DNA test done there. She don't run. I knew. I know she ran. We were there too. What the fẹ́ pa? Ó máa ń pa irọ́. Kemi can lie for the world. Do you know? So Gistlover now said, because òun àti Mr. Black Pọ́nrán, àwọn méjèèjì náà jọ ń ṣiṣẹ́ yẹn. They were saying, that Black Pọ́nrán was saying, of course, that guy with dread that we didn't see that he was there and all that, where is the guy? So she now said the guy has been flown abroad because the guy was, his name is Sanusi, and he was, that the guy is Sam Larry's boy. And that the boy, this woman said the boy was the one that executed the job. And that's why he's back in Dubai. Now, Gistlover now said, okay, just for you people to know that these people are just using diversion. Let me go and bring that boy. Gistlover did life with the boy today. Wọ́n béèrè orúkọ bọ̀bọ̀, what is your name? The bọ̀bọ̀ said, I'm not Sanusi, oh, this is my name. Oh. In fact, the guy said he's a footballer. That is, you know, he's training to be a footballer. I think people should not spoil my life. Ọmọ kékeré ni mí. And he's always in Mohbad's house. They're always together. They are friends, those three guys that you saw. Do you understand? Oh, you see, you're saying she's deluded. But what you don't know, the heels this lady is doing is more than the good. Wọ́n máa ń sọ pé wèrè ni wèrè ni, ó dẹ̀ ń ba nǹkan jẹ́. Àwọn tẹ máa ń wò pé wèrè ni wọ́n wèrè ni wọ́n, ń tó ń fẹnu bàjẹ́, ó pọ̀ ju nǹkan tẹ lè rò lọ. This very person, ṣé mo pé when she did that, most of the gullible ones, I still call them gullible, believed her, and then they did series of video casting Wunmi. Wọ́n ń ṣépè fún ọmọbìnrin yẹn nítorí nǹkan tó sọ. Initially, Black Pongo was only asking, advocating for it. But ilé wa sọ pé òun ti ní result lọ́wọ́. Àwọn èèyàn tó fẹ́ fi ṣe content, ọkọ̀ọ̀kọ̀ sáré gbé, boom! Auntie Kemi Kemi, that's why we like her. She's an investigative journalist. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe fídíò oríṣiríṣi fọ́mọ. Ẹ wo eléyìí. Ó ti pọ̀ jù, mi ò lè ká tán lóríṣiríṣi nǹkan tó ṣe fún ọmọ yẹn. Kíákíá, everybody ti gbé. So ọmọ yìí kọ́ ló bímọ. Nǹkan tó tún ṣe lénìí, ṣé o pé black man, ẹ wo nǹkan tí black man ṣe fún lénìí. Ìyẹn tó pé òun mọ ibi tó ti gbọ́, tó ti rí result o. Òun ò sọ pé òun ti rí result. So tó bá ti rí result, you are on your own. Òun ò mọ ibi tó ti rí result.
Sat down in his car after we came down from the stage.
This is the, oh, mo tún ti dàrú.
So
Ah, Kẹ́mi, Ọlọ́run nìkan ló lè gbà ẹ́ là. Bó ṣe fọmọ ọlọ́mọ ṣe yẹ̀yẹ́. Oh God. Tí ẹ̀gbọ́n ẹ̀ fi jáde. Okay, look at what she has subjected that girl to.
Since Mohbad ashawo, you connive, they kill your husband.
Look at.
Now you go dey buy car, give your father-in-law. Now team on a game on a they do. We need DNA. Eh?
Imagine.
If that baby come away, no be mobile home, you go buy that pikin for you. Yes.
Did you hear?
You no go see rest. You go be heartless. You dey for social media, they call your husband nigger. Now you be the bitch when they call nigger ashawo. You be ashawo number 38. When you dey for that house, everybody they sleep with you. When you they make your husband, they give her medicine, they drug him, they drug him. The man no know say they fucking put himself, you don't go see. Now so they fuck her. Watermelon, Rita everybody just they use you anyhow. You did they say you are a good man. You marry me, so you are legally married. And so fucking what, bitch?
Yeah, I made it.
You are a psycho bitch.
Wait, anything you want.
You will see what we do to you. We Nigeria to do to you.
Wait, potato.
We will do DNA before you come and pay last respect for your husband. Do you understand what I mean? Do you understand, bitch? Coward like you. Since Mohbad Ashawo, you connive, they kill your husband.
Did you see now?
Now you go to buy car, give your father-in-law. Now team on a game on a they do. We need DNA. Eh? If that baby come away, no be mobile home, we go buy that pikin for you. Yes. You no go see rest. You go be heartless.
They call your husband nigger. Now you be the bitch. When they call nigger, ashawo. You be ashawo number 38. When you there for that house, everybody they sleep with you. When you they make your husband, they give him medicine, they drug him. They drug him. The man no know say they fucking put himself, you don't go see. Now so they fuck watermelon, Rita Marley, everybody just they use you anyhow. You did they say you are a good man. You marry me, so you are legally married. And so fucking what, bitch? You are a psycho bitch. You will see what we do to you, we Nigerians will do to you. We will do DNA before you come and pay last respect for your husband. Do you understand what I mean? Do you understand, bitch? Coward like you. Since
Do you see now that that girl's life is in danger? Because of who? Kemi and big man. This is somebody that lost her husband. And because of the fact that Kemi told the whole world that everyone in that Marlian's house sleeps with that girl. Ẹgbọ́n nǹkan tó ń mú dání. That is what I'm telling you. You're saying somebody is sick, but that person is destroying lives with her mouth. Look at the bully he has put that girl into. Sorry. Did you see that? Big bully. Nítorí kíni? And then she's still saying, "We'll pa your child." Àwọn máa pa ọmọ ẹ̀. The only child tí Mali ẹ̀ tí boy yẹn tún fi sílẹ̀. Ẹ̀ tún lè máa pa. That is what I'm saying. The aftermath of the DNA request lẹ́ ń rí yẹn.
six months ashawo, you call
Just imagine. You can imagine. The same thing. Immediately she released that statement of, àwọn ọmọ ẹni tó lọ mọ, so Mohbad kọ́ ló lọ mọ. A lot of videos came out. Apart from this one, look at, because of the sister, let me show you another one. There's Wunmi's sister. Because mama ò lè tí jáde, ẹ̀gbọ́n ẹ̀ náà ló jáde léni, ẹ̀gbọ́n ẹ̀ tó jáde léni gan, wọ́n tún ti attack ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n ti attack ẹ̀gbọ́n ẹ̀ seriously. Oh, níbo ni wọ́n á fi lè sí gan? Oh, the attack is too much on that girl. I just wanted you to see it. But then, let's go to the other one. Because of what Olunloyo said, the sister came out today because people are saying, what is the mother doing about it? The mother cannot come out because ìyá ni ṣe mọ̀, ọmọ ọmọ ẹ̀ ló kú, kò lè sáré jáde bẹ́ẹ̀. This is the sister.
ọmọ mi Mohbad lára. Ẹ ro tìkúnlẹ̀ àbí ọmọ ọmọ lára. Kẹ tó type nǹkan tẹ type.
That is the sister.
Ẹ̀yin náà dẹ̀ lọ́mọkùnrin o. I'm very sure pé mi mórúkọ ọmọ yín yẹn o. Me, I don't know his name.
That's Wunmi's sister talking. Nígbà tó ti sú wọn, òun náà jáde. Ẹ wá ń blame ẹ̀ pé ó jáde ń sìn.
So I don't know your son's name o, but I know you have a son that is within the same range and the same age mates, tó jẹ́ bí the same age mates like Mohbad. I know you have a son who is also a musician, upcoming musician. Why didn't you tell the people that signed Mohbad to sign your son?
You okay?
Why didn't you ask them to sign him? Ẹ̀rọ tìkúnlẹ̀ àbíamọ, ẹ̀rọ mọ̀yà Mohbad lára. Mohbad ní ìyá o, ó tún ní ìyá ìyá. Ẹ̀rọ tìkúnlẹ̀ àbíamọ mọ́ wọn lára. Ẹ wá wo tí ọmọ oṣù 5, That 5-month old son. Ẹ̀rọ mọ́ lára. All because of nǹkan tẹ́ máa jẹ. All because you want to be heard. Ṣé àwọn kò rí yín ti dàrú tẹ́lẹ̀?
Ẹ àǹtí Kẹ́mi, wọ́n lórí yín ti dàrú, wọ́n náà ní post trauma.
Orí yín ti dàrú, à ń manage yín ni. Ṣé àwọn kò rí yín ti dàrú, à ń manage yín ni.
Ah, àǹtí Kẹ́mi, wọ́n bú yín.
My sister cannot come out. But she will see this later. Play báwọn èèyàn ṣe ń console, báwọn èèyàn ṣe ń support Mohbad láti calm ìyá yẹn kí ìyá yẹn lè mọ̀ pé àwọn èèyàn support, àwọn èèyàn dúró tì wọ́n, wọ́n rí.
Ẹ̀wọ̀n kan máa rélé iná tẹ̀sí.
Wọ́n náà máa interview Naira Marley, so mo fẹ́ gbọ́ ti Naira.
Ó ní ìyá, ó tún ní ìyá àyà. Ẹ̀rọ tìyẹn, ọwọ́ tẹ fi type pé cultism ni Mohbad, pé drug addict ni, àti Kẹ́mi ẹ̀ tún ní Kẹ́mi Olunloyo, ẹ̀ ní fọwọ́ yẹn ṣe nǹkan rẹ̀ mọ́.
Ìyẹn ní kọ́kọ́ ló sọ so a lot of things.
Ẹ̀ ní fi ṣe ohun rẹ̀ mọ́. Ẹ̀ ní fi ṣe nǹkan rẹ̀ mọ́ o. I came out to do this because if I don't come, you will continue. Narcissist ni yín, orí yín ti dàrú and manage yín ni. That is why I came out.
Yé Kẹ́mi, wọ́n lórí ẹ̀ ti dàrú.
And I know there are likes of you. The more you guys keep coming out, the more I will keep coming out.
Wọ́n ti ẹ̀ pọ̀.
It wasn't that I cannot do this before the deceased passed, but we had to respect his wish. So you lẹ́jọ́. Tẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ kí orí ọmọ tuntun tí ò mọ̀ ìyá, tí ò mọ bàbá ẹ̀, tẹ́ ẹ̀ bá fẹ́ kí orí ọmọ tuntun kó da yín lẹ́jọ́. Ẹ bá fẹ́ rí àwọn ọmọ ọmọ yín kalẹ̀, ẹ fẹ́ jèrè ọmọ ẹ, stop ẹ̀. Because if you keep typing, even though I don't come back on live because of you, the more we see your post, we will keep cursing you.
Kí ni mo tiẹ̀ ń wá? Because once they start with Naira Marley, let's know.
Right now, wọ́n ń gbé yín ṣépè lọ́wọ́lọ́wọ́ right now.
Ah, ọ̀rọ̀ wọn gbé pé ọ̀rọ̀ àǹtí Kẹ́mi.
We will keep cursing you behind closed door. Even though we cannot come out again, we will keep cursing you.
Ọ̀rọ̀ àǹtí Kẹ́mi.
So you need to stop.
Okay, it was over a week ago.
This right now.
No, this is a new one today, Lele.
I'm doing this because I know you are a narcissist. Ìjọba ò ṣe kankan.
This is today's own.
Gbogbo time yẹn ló ń fi voice note sílẹ̀ pé ìyàwó òun fẹ́ pa òun àbí nǹkan kan. Ìyàwó ẹ̀ ló record voice note yẹn.
Yeye Olúgbòde, I think it's this.
Ìyàwó ẹ̀ ló record ẹ̀. Ó dẹ̀ play ẹ̀ fún. Ó ní ṣóun lòun sọ gbogbo eléyìí. Ó pè mí, ó bẹ̀ mí. Ìgbà tí ìyàwó ẹ̀ sọ pé òun ò ṣe mọ́. Ó ní kí n bóun bẹ̀ ẹ́. Mo dẹ̀ sọ fún mo náà lè filẹ̀ ǹsìn. Ṣéyàn tí ò rántí nǹkan tó ń ṣe mọ́ dáadáa ló fẹ́ fi sílẹ̀ ǹsìn? Ìyẹn lẹ́yìn fi lébẹ̀ lẹ̀ ní drug addict.
Yeah, sure.
Ọlọ́run máa dá fún yín. Ọlọ́run ó máa dá fún many years. You should know better.
Yeah, Yeye Dupsy said it's not today. What?
You should know better.
When was it? I just saw it today anyways.
And I'm quite sure you know the meaning of defamation. You know it.
Auntie Kemi.
Abi, you think you can just stay behind your phone and type jargons? Eh? You think you can just do that?
Mo ṣe rí ni.
Eh? Ẹ tí ẹ wo tìkúnlẹ̀ àbíamọ. This guy has a he.
Ẹni tó níyà tó níyà yà.
So guys, as I told
Ṣé you understand?
Omo, wetin?
Ẹ dẹ̀ mú ọmọ yẹn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí subject ẹ̀ to ridicule pé kó lọ ṣe DNA test. N ta wá ń sọ nìyẹn lórí ọ̀rọ̀ Aunty Kemkem. That is why you saw Aunty Kemkem run away from her life today. She said she was coming out because Ìyábọ̀ ti fún tán. Ẹ jọ̀ọ́, wọ́n náà máa interview uncle wa lẹ́ni o, Uncle Mali. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí Uncle Naira Marley, kẹ́ pè mí o. Ká gbọ́ tẹnu wọn. For you that are asking that the wife, Auntie Kemkem father is late. If not, we should have requested for DNA. No, her father is still alive. Oh. Bóyá máa ń purọ́ ní ẹ̀, bàbá èyí wà láyé, bàbá ò tí kú. Bàbá èyí kú. A máa bèrè DNA tiẹ̀. Do you understand? This same girl tó lose ọkọ ẹ̀ yìí, ẹ ti ridicule ẹ̀ so much tó yẹ pé any Dick and Harry ló ń bèrè DNA test lọ́wọ́ ẹ̀. And immediately tí Kẹ́mi ṣe kíní tó yìí ni mo tiẹ̀ ń wá. Immediately that day, àwọn èèyàn dẹ̀ gbé, hey, secret of women, women, hey, oh God, mo ní wá ó dé wá dùn mí, mo mú wá ju eléyìí sí tí eléyìí tó ti bu lélẹ̀. Hey, imagine
Come, you no get anybody wey go say this Mohbad issue never tire am.
ẹ bọ́ ṣe ń fọmọ yẹn ṣe yẹ̀yẹ́ with the child's picture, everything.
Reach extent, if you enter Instagram, na Mohbad DNA test. If you enter TWITTER, Mohbad pikin DNA test. If you enter TikTok, Mohbad pikin DNA test. Yesterday for my dream,
Imagine.
they called the result na negative.
Negative.
Everybody was shocked.
Imagine.
Madam, if this DNA test na wetin everybody dey ask of, e no go take you anything. If you are sure this baby belongs to Mohbad, come outside. DNA test na simple thing. Do it for your baby. Let's check. Let's move on. Let's move to another thing. Wetin be all those things? Move to another thing.
I say ma talk because as I wake up this morning, I just dey fear dey move comot for this matter, make everybody move on.
Ṣé ti rí sìn? Now, what we want to establish today is the fact that Kemi Olunloyo deceived the whole Nigerians, deceived the whole world by coming out with fake DNA tests that has caused problem in Nigeria. Kemi Olunloyo ti dà Nigeria rú o, ẹ gbà wá o. Kemi ti dà lúrú o. Kemi ti gbé fake result DNA wá o. Kó dẹ̀ wá fún wa àárí o. Ẹ bá wa bẹ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà o pé Kẹ́mi ló fẹ́ dà lúrú o. Ó ti jẹ́ káwọn yóò tún dìde síyàwó Mohbad o. Call the police o. Kemi lied and people believed her. So because of that story she sold to the world, they now said everyone is now asking for DNA tests or the girl will die. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ, if anything happens to Wunmi, it is Kemi Olunloyo, because she said she has the DNA result unless she gives it to us. Because all the trouble coming out now, Baba yìí ti deny yẹn, mo fẹ́ play tí Baba yẹn ti deny yẹn. He said it that, look, I don't know where Kemi Olunloyo got her own results. All I was asking for is DNA test. Me, I don't know where she has the test. Because Kemi said she has the test, that is why everybody is saying if them born that girl well, may she come for her husband burial. So now, Kemi, you have caused a big problem unless you provide that, because that girl's life is in danger now. You have endangered her life. You have endangered the baby's life. Because now everybody believes that that child does not belong to Mohbad. So even if she says, no, I am not doing it, that means her life is not safe. It's not even about money now. Did you hear some of these people, the way they talk? You heard that lady. That was a big threat. A big threat. Saying if them born am well, may she come for her husband burial. So the girl is not even safe again to go, because everyone now looks at her as a cheap girl. The way you portrayed her, that she was being slept with, every one of them in Marlian's house. But you don't have your facts. That is why you came on board today. We thought you were coming with the results. You came, you were just saying, you know, me and them, they wanted to give me money. They live a fake life. Is that what we're asking for? All we are saying, Kemi, show us DNA test results. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọrin fún Aunty Kemi. Kemi Ajimot, all we are saying, show us DNA test results. The Dubai DNA test results. Kemi Olunloyo, show us. Unless you show us, if anything happens to Wunmi and her child, it is your fault. Honestly, you can imagine Olori Temi saying they will kill the baby. All because you sold them lies. You don't know the extent of what you say when you give information, the extent it goes to some people. Some people are mad. Àwọn ẹlòmíì wèrè ni wọ́n kàn ń rìn títì ni. Ẹ má sọ pé kó ṣe nǹkan kan ni. Wọ́n máa gba wèrè ẹ̀ ni. Imagine. This is wickedness. Ẹ gbọ́ ilé. Oh, mo fẹ́ sáré gbọ́ ilé.
E don finally burst. E don burst.
Oh, no, mo ń bọ̀.
I say
Hello?
Hello.
Hello, ma. Yes, ma.
Ní stage yìí, ibi tọ́rọ̀ èdè dúró yìí, ó dà pé àwọn abiyamọ máa rìn, a máa jáde ní òwò fún gbogbo àwọn tó ń fẹ́ ẹnu wọn sọ̀sọkúsọ.
Kábíyèsí.
Ó dà pé ó ti gbé stage yìí. Olórí burúkú ni Kẹ́mi Olúnlọ́yọ̀, kò sí anybody tí ò mọ̀ pé olórí burúkú ni. Ẹni táyé ẹ̀ ti bàjẹ́ tó ń ẹni kúnra ni. Ó dà pé gbogbo àwa abiyamọ tá a jẹ́ ìyá ọmọ tá a bímọ lórí ìpè alààyè, ó dà pé gbogbo wa máa jáde ń hòhò báyìí fún gbogbo àwọn tó bá ń fẹnu wọn sọ̀sọkúsọ, kán lọ bá Mohbad níbi tó bá wà, kán lọ bá Mohbad níbi tó bá wà.
Hey, God.
Gbogbo ẹni tí ò bá fẹ́ jèrè ọmọ tó jábí amọ, tí wọ́n fẹ́ jèrè ọmọ, tó bá tún sọ fún ọmọ yẹn pé kó tún lọ wá DNA test jáde, gbogbo wọn náà máa lọ bá níbi tó rán lọ. Gbogbo wọn náà máa lọ bá níbi tó rán lọ. Torí olórí burúkú ni gbogbo wọn. Wọ́n ń divert attention àwọn èèyàn ni. Nǹkan tó ń ṣe nìyẹn.
Seriously. Seriously.
Yes, nǹkan tó ń ṣe nìyẹn. Irọ́ náà dẹ̀ pa. Àwọn ọlọ́pàá gan àmọ́ nǹkan tó ń ṣe tán tí lọ arrest àti the dark man, very dark man or whatever the idiot is.
Because
And the so-called Kemi Olunloyo. Ẹ̀wọ̀n tó sùn lọ́jọ́ sí Port Harcourt ibẹ̀ ló tún fẹ́ padà lọ.
oh no.
At this stage, at this point in life, if they can't keep quiet, gbogbo ẹni tó bá tún dẹnu lé ọ̀rọ̀ DNA pé kọ́mọ yẹn, kárábìnrin yẹn lọ mú DNA test ọmọ yẹn wá, gbogbo wọn ló máa kánjú lọ gba ọbẹ̀ lọ́rùn ní àṣálẹ́ yìí, ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ ṣé, ó dàárọ̀.
Ẹ ṣé mà. Hello.
You know,
Hello.
my little contribution, this DNA issue, wọ́n kàn fẹ́ fi divert attention àwọn èèyàn.
Yes, ma. Seriously.
So that ṣé ọ̀rọ̀ DNA ló kàn? Instead of them to investigate bí ọmọ yẹn ṣe kú, bí Mohbad ṣe kú. So they just want to bring this one up for DNA, go and do DNA, so that ìyẹn náà máa dwell on and forget about finding out bí Mohbad ṣe kú. Ṣé DNA lọ̀rọ̀ kàn? Ṣé DNA ní issue? So ẹ tí ọba dẹ̀ ṣe Mohbad ló lọ́mọ, kí wàá ní big deal? Kí lójú òrìrì ń bẹ̀?
Ó tiẹ̀ sú mi o.
Kí ni big deal? Ẹ́
Ìyàwó ilé.
kí lẹ wí?
Mo ní ìyàwó ilé ẹ̀.
Yeah, so bí o ṣe òun ló lọ́mọ, kí ni big deal? Ṣé yẹn ni èèyàn kú? You don't want this kind of thing to happen again to upcoming youth. Instead of them to dwell on that and find the cause, kí ló pọmọ yẹn, báwo ló ṣe kú, báwo ni ilé ìgbésí ayé ẹ̀ ṣe rìn, you are asking for DNA.
Good.
Is that the next thing? So I don't know, wọ́n ti mọ̀ pé we Nigerians, àbá ṣe máa ronú gbà mí. So they are just looking for way of diverting people's attention. So ẹ̀dẹ̀ fàtíkẹ́mi sílẹ̀, ṣe mọ̀ pé wọ́n sì náà bá ti jẹ́ psycho tẹ́lẹ̀, it's always psycho.
Wọ́n sick. Wọ́n máa gbé ọgbà ẹ̀wọ̀n ló ti máa ṣe ìyókù ẹ̀.
It is well. Ẹ máa bá ìṣòro lọ.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Hello, caller.
Hello,
Hello, ma. Yes, ma. Ẹ kálẹ́ ma.
ẹ kálẹ́, ẹ kú ètò.
Yes, ma. Yes, ma.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, mi ò ní fẹ́ ká gbàgbé ẹni gbàgbà ọtí because ṣe rí, kì í ṣe Kẹ́mi nìkan, kò yé yín.
Okay.
Àwọn kan wà tó jẹ́ pé big fool ni wọ́n that they still continue. Kò ń ṣe Kẹ́mi nìkan, wọ́n wà Manchester, wọ́n wà ní America, tó jẹ́ pé wọ́n jókòó ti ọ̀rọ̀ ọmọ yẹn.
Wọ́n pọ̀.
Mi ò mọ̀ bóyá wọn ò lọ́mọ, mi ò mọ̀ bóyá nǹkan kan ti ṣe wọ́n tí wọ́n fẹ́ take it out.
Má ṣe.
And I keep telling people, this is not about you. Ṣé tí wọ́n bá tọmọ yẹn bá ṣe DNA, tí DNA bá sọ pé òun ló Mohbad ló lọ́mọ, ṣó mean pé ọmọ yẹn ò mọ̀ nípa ọmọ yẹn lè mọ ọmọ yẹn? Ṣó mean pé wọ́n ti resolve investigation nìyẹn? Ṣó mean pé wọ́n ti rẹ́ni tó pa Mohbad nìyẹn?
Kò yé mi.
Ọlọ́run má jẹ́ àárí kájà wá ní pé ìyàwó ẹ̀ mọ̀ ń pa ẹ̀, but ó wá ṣe DNA, DNA sọ pé Mohbad ló lọ́mọ, so ó ti exonerate ìyàwó.
Ó ti exonerate ẹ̀ nìyẹn.
Are they stupid or what?
Ah, hey, God.
Are they stupid? Are they not thinking? Wọ́n dẹ̀ jókòó tí wọ́n dẹ̀ tẹ̀bà tí. But tẹ́ bá sọ fún wọn, tẹ́ bá sọ opposite fún wọn, they don't want to hear. Ọmọ 24 years old. Tí irú nǹkan bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ rí, tí ọkọ kú mọ́ lórí lójijì. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ẹ dẹ̀ change narrative.
Wọ́n ti change ẹ̀ o.
Ibi tó yẹ kẹ́ wò, ẹ dẹ̀ wá wò bẹ̀, ẹ dẹ̀ wá rúnjú. Nobody tó sọ wípé kọ́ máa investigate ọmọ yìí.
Of course.
Nobody. I am still saying it. It is not in our place as public láti béèrè fún DNA.
Never. That's it.
Let the family of the boy kan sọ wípé àwọn dispute paternity. Let the authority kan sọ wípé okay o, because of their investigation táwọn ń ṣe o, àwọn máa need láti carry on there.
We need this.
Those are the two people tó lè béèrè fún DNA.
Yeah, sure.
They are so stupid. Ẹ pé téèyàn kan bá ti bẹ̀rẹ̀ wèrè, gbogbo wọn máa gba wèrè yẹn ni.
Seriously.
And ṣẹ́rí nǹkan mi tó máa ń ṣe tó yẹ pé wọ́n fi pé orí social media ni wọ́n jókòó sẹ́yìn keyboard. Àwọn òun ọ̀mọ̀ yìí pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ.
Lójú èjì lọ.
Nígbà tí ìdájọ́ Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní dé sí orí gbogbo wọn. Bó ṣe ní pé mo máa send kéde, mo rí fídíò kan lénìí tí ọmọ yẹn ń kọrin, ìyẹn Mohbad, tó sọ yìí pé kíní kan ṣe kíní kan, pé màmá òun ló pray, ló ń ṣe prayer fóun.
Mo rí, èmi náà rí.
But initially, Gbogbo màá send kiri initially, gbogbo wa fi pé woman yìí ò sí ní life ọmọ yìí ni. Àmọ́ wọn àmọ́ kankan tí ò bá sí pọ́mọ ọlọ́mọ tó kú tó jẹ́ kẹmù ẹ̀dẹ̀ wá gbé kárí, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ ìyá ẹ̀ ya wèrè, ìyá ẹ̀ lọ fẹ́ ọkùnrin kan, ìyá ẹ̀ ó fẹ́ wọn nínú ilé ni wọn ẹ̀ nǹkan tẹ́lòmí ò mọ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri. Now, eléyìí ẹ tẹ́ play yìí tí ó tó threaten ìyàwó, tó threaten ọmọ, tí ẹ bá fẹ́ ṣe, because àti nínú àṣẹ tẹ́ bá fẹ́ ṣe, please tag that video, ẹ tag CPS, ẹ tag àwọn ọlọ́pàá mọ́ kí wọ́n rí angle yẹn, kí wọ́n rí.
Bẹ́ẹ̀ni. Akeem kọ́ lọ gbé.
They will do the needful. Á jẹ́ pé òun ló máa fo òtún ẹ̀ ló fẹ́ ṣẹ̀wọ̀n rárẹ̀ nìyẹn. Tag the video, tag the authorities.
Yes, ma'am.
Tẹ́ bá tag wọn, wọ́n máa rí. Let them see it.
Okay, ma'am.
You can slide into the idea. This person is threatening. Ọmọ ṣe bọ̀bọ̀ yẹn, ṣé ọmọ ní kíyàwó ẹ̀ má lọ ni?
Imagine.
Tàbá sọ wípé ó ń ṣe léré ni, tó bá jẹ́ pé lára àwọn tí wọ́n wá síta wá ń kọ́. So kò sí níbi tá a dé ìsìn, kò sí nǹkan kan tẹ́nì kankan fẹ́ mú léré mọ́. Anybody tó bá ti bọ́ sórí social media tó ti sọ̀sọ́kùsọ, ẹ jẹ́ ká fà lé àwọn ìjọba lọ́wọ́. Please, you can tag the CP. Tèmi náà bá come across that video, I will do the same thing. Anybody tó bá come across that video, kí wọ́n tag àwọn ọlọ́pàá.
Màá send ẹ̀ sí yín. Màá send ẹ̀ sí yín.
Kí wọ́n tag àwọn ọlọ́pàá. Anybody tó bá ti come across video yẹn, kí wọ́n tag àwọn ọlọ́pàá. Then káwọn ọlọ́pàá kọ́ yín kọ́ pé kó wá sọ ṣàlàyé títí ẹni bóyá Mohbad tọmọ ni o. Ló ṣe sọ pé òun fẹ́ pàyàwó, òun fẹ́ gbogbo pátápátá.
Òun fẹ́ pọ̀ ọmọ ẹ̀. Hey, imagine.
Ìkà ni wọ́n. Ọlọ́run dẹ̀ máa dá gbogbo wọn lẹ́jọ́.
Ah, God.
Ìkà tó tó wọn láyé yìí ò sí. Ẹ ṣé mà.
Yes, ma. God bless you, ma. Ẹ má gbàgbé o. Gbogbo yín lẹ̀ ń jà fún ọmọ yìí. You said you're fighting for justice for Mohbad nítorí pé wọ́n pa á ní kékeré. The same us náà là ń jáde see somebody threatening because of the fact that Kemi parọ́ fún gbogbo ìlú. Honestly, Nigerian police, please help us tag Nigerian police. Kemi has deceived the whole world, though. Kemi lied to Nigerians, and that is why they are coming out threatening that girl that she gave the child, that the child does not belong to Mohbad, and that if the wife comes to the burial ceremony or to perform the rites to Fokwe, that they are going to kill her. Let the Nigerian police know. Kemi ti bayé jẹ́ o. Àǹtí Kẹ́mkẹ́m ti bayé jẹ́ o. Àǹtí Kẹ́mkẹ́m ti bayé jẹ́ o. Àṣírí Kẹ́mi tú lẹ́nìí. Nígbà tí Ìyábọ̀ jáde, Ìyábọ̀ náà sọ̀rọ̀ pé look, after the àwọn dúró de autopsy results. Do you understand? They are waiting for autopsy results. After that, they said, okay, let's listen to Iyabo said something today. I just went there and I saw her saying, pé àwọn máa tó lọ sí ibẹ̀. You know? Okay, I read kìíní dáadáa. Ah, Ọlọ́run. Conspiracy theory. Wọ́n dẹ̀ mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ dàrú. Ah, hey.
So the thing there is that because people have been, they're curious, people are impatient.
Ẹ wò Ìyábọ̀.
That's why they've been doing all those things. They don't know what's So I'm telling them that we job.
Akim, you said you are disappointed in Kemi because of money. Kemi has always been like that.
So the police now is just 30%. So I want you to just tell them that what should these people be hoping for the fines now be hoping for the police?
Amen. Honorable Adedoyin.
Definitely, they should be hoping that he's going to get justice. That one is unevadable.
Ṣé ẹ̀ ń gbọ́?
He will get his justice. It's normal because we're not coming out to see anything now because we have to respect the law. They've said give us few weeks, 2 weeks. You understand? That 2 weeks, so if it come, maybe say they never, because I know say autopsy result, not they quick come out like that. You understand? Especially when it has to do with homicide and all that. She now homicide they call them.
Adémọ́lá.
You
Homicide.
So you understand? So we know, but we are not stopping now. You know that we are still writing petitions. We are still going to visit. We are still like in close contact, finding out exactly what is going on and everything like that. People they talk say, may they do DNA test or no DNA test. They should understand that the investigation is ongoing. Even the wife has been interrogated so many times. She's been going back and forth, even though she's mourning her husband. Do you understand? So obviously, if they need to do that, they will do it. It's normal.
Do you understand? Nobody, Shannon Joma Beno voice and one king, nobody has the right to ask for that. The only person that can ask for that is if the police people are doing their investigations and they see that, okay, they need to get this done, they will do it. And another person that has that right is the father's father. You understand? The father's father, the family. You understand? If the father wants that, he can write a letter, his lawyer will write a letter, you understand, to them and tell them that they demand for this, and they will do it for him. It's just like me person come meet me now and say, make I come do my pikin DNA test. You dey mad, you dey craze, you mad.
It's
My own pikin DNA test. Do you understand? Even me self no get the power to say I won't do my pikin DNA test without their father's consent.
hey, me.
But their father if he get up tomorrow to say won't do DNA test, whether he not sure about the children, all well and good, make it do and now.
Because he's the father.
You understand? So all this one we do, I don't talk and once, we don't come out explain to now say, police, they do investigation, everybody they on that. It just be like that boy where they say the boy where they inside car. You understand where they say make we look onto the guy there.
Ṣé ń gbọ́?
All of them, they want. Police don't pack everybody. Even the people where no they there, where their name just they mentioned. Police don't call everybody. But tomorrow night, if they lock those boys up without proper investigation, and I go still come and come to say, why they lock those boys up? Have they declared? Have they found out that he was killed by them? Do you understand what I'm saying? They are trying to do everything in the right way so that there's no issue, there's no problem, everybody is getting the right justice and everything. Then Sam Larry and the other ones, the police tell us say they don't ask them to come, may they show face. So after a while, if they don't show face, they go declare them wanted. So obviously, they are also doing that. They are on that part also trying to also make sure that they come to also come and clear their name with all the allegations and videos and everything of assault and harassment.
Their job.
Do you understand? So the police will come out in due time to give a concrete response to everything that is going on. And you and I know that for sure. Do you understand? So, I don't know. Somebody is asking that where is the nurse? Okay, so make the police post the nurse or make we come post the nurse to now. We don't tell them say they don't arrest the nurse. You know, see the answer say where the nurse dey. The nurse dey for my house.
Yeah, because
Come see, I dey my backyard here.
you know, Nigerians are they will talk you out. They will frustrate you. So that's why I'm happy that at least one, yeah.
That's why I've been avoiding all these distractions. Now, say we dey talk now, some clear. That's why we be. It's just crazy. But at the end of the day, what we know is that there's going to be justice.
Amen.
Everything that they're saying, DNA or DNA. If they even choose to do the DNA now, they are not, police are not going to come out and tell you that, oh, we are today the something of the so so and so, we are going right now to do the DNA, follow us with camera. They're not going to do what happened. Do you understand? So anything that they have to do, they will do it. But at least they should just allow the wife rest now. Do you understand? May she rest. She get baby 5 months old baby where she dey feed for now.
Nurse.
And you should understand that she's undergoing stress because they are interrogating her, they're asking her a lot of questions, and so they are doing every other person. Do you understand? So may they carry the woman, may they lock her up now, be waiting where we will never know exactly what's happen. Let's wait and see now. If she's the one, at the end of the day, justice will prevail and we will know that she's the one, and then she will get the right justice that she needs to get.
That's it.
But for now, you understand, everybody's still a suspect until proven be found guilty.
Proven guilty.
I will say that.
Until proven guilty.
What's that English they talk?
Now, fine. So like how long now?
Yes.
Because now we don't do like how many weeks we don't wait for now? We've waited for how many weeks now for?
We went there Wednesday now. So this today now waiting now. Tomorrow, today now Tuesday, abi.
So today na Wednesday.
Today now Wednesday. So today now is that 1 week now. So remain another 1 week. You understand?
So for that 1 week now, they need to be patient for 1 week, or we just need to just keep.
So
We can't really.
they say we will give them. They say we will give them 2 weeks. Do you understand? Some of the autopsy results may not have been out as at that time, but at least they would have done. They do investigations already, which you and I are aware of. They are doing investigations. So by 2 weeks, by that 2 weeks, they'll be able to come out and now tell us everything that you know that they have done so far and things that they are still going to do. Do you understand?
Mama, I just want to say thank you, and also thank you for what your foundation is also doing.
So, and now all of us join and do this one. No? Now all of us join and do this one.
No, all of us join, but everybody have their own. See, it's Voltron. Everybody have their own collective efforts. In as much we still have our own, we still know that your foundation too has one or two things.
Kemi say they don't go do DNA test for Dubai.
Hey,
They go, she get results. When she publish the results now, we will see the results.
No, everybody they find Mama, they use the thing.
We will first start from the.
They just say that people know they find traffic. Now then they find traffic. So you won't blame them.
traffic.
Because of traffic.
Negative news spread faster than good news.
You call yourself journalist, you get result. Why you no go meet them? We they need you now. They don't talk say anybody will get concrete in the information, may they come.
Yes, so make she call police station now.
They don't call you now.
But
Mona go there now. All of you now.
they give that? They don't go buy market.
The ones who want do private investigator, we don't turn private investigator. Mona carry una step, Mona go there. Mona go meet them there. Not before social media. Social media is not where justice is going to prevail. You understand? As I come out that day where we all of us talk, talk, talk. Wetin we do, we carry ourselves, we go meet them for the police station. They say, CP, we won't see you. We talk the one we want talk. We go about. You understand? Action na be the koko. No be someone that sit down for social media, they ask 201 questions, they turn themselves to investigative journalists. If una know say una get evidence or you think say you dey intelligent more than every other person, because I hear we one person talk say we no smart. You wey smart, we get intelligence. Carry yourself, go meet them for there. Go CP office, go panty.
This was the request.
They no go. No, yeah, go sit down there say, oh, Mona come. Now not do this job well. So Mona do action. No be talk, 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 talk. They try get followers, they try get fans. All that one no they work for my dictionary. Me, I like action. 2 weeks time, they say we'll give them 2 weeks time.
Mama, they don't go buy market.
We'll give them 2 weeks time. By Monday, my lawyer is going to write to them. Do you understand? The foundation will write to them to say, Oga, we want to come and visit you. You said we should give you 2 weeks. We are coming to meet you. We'll carry ourselves, go there again. Sit down there, throw everything open. Make him explain to us what they happen. Not be saying I go sit down for social media, they disturb person brain. If you not say we know they wise, how we they do our own, no they okay. Now na carry una self, fly, come, go, Panti.
That's what I want to.
You understand? Panti police station, I they head the case. CP office, they there. You understand? If you know IG, go meet IG. Mona go sit down with them. Tell the police how to do their job. You understand? You waste smart wey be investigative journalist, I be investigative detective. Do you understand?
Detective blogger.
Mona carry una self go. At least we dey watch Americans, we dey see all this private detective where they work with police people. So you can turn yourself to a private detective. It doesn't matter. Come down, go there, go meet them there. Mona know they disturb person for social media.
Case how far?
I just want to say thank you to Iyabo especially.
Yeah, make I come use this opportunity, make I dey tell una now, make una dey warn una anti Kem Kem, because when I start with her now, I go come begin to tell me say, make I leave her, make I leave her.
Kẹ́mi.
Me too, I dey bully. You see person wey dey bully person, I sabi bully. I mean, everybody get bully for body. Do you understand? Me sef, I be bully o. Only say I know they beat person up and down. Kem Kem, that na result wey she get, wey she say they do for Dubai, wey dey her hand.
Kẹ́mi, wọ́n lọ́ máa nà ẹ́.
She go provide am o.
You should present it.
But if she not provide am, she go enter trouble. Make she provide am. Make she carry herself go there, because she cannot come and be tampering with a police investigation. Make she carry that information wey they give her. Maybe that she person never get money to chop, wey say she they go do the test
Ẹ́
Yeah,
for Dubai. Make she bring her. I don't know how they take carry that one go there.
They speak no vex, man. They speak no vex. They speak Papa Justice with mercy. No pity.
I want to use the opportunity.
Kẹ́mi, wọ́n ní òní owó tó máa fi jẹun ló lọ ṣe test ní Dubai. Wọ́n rí bóyá ṣe finish ẹ̀. Anyways, we have established the fact that Kẹ́mi ń pa irọ́ ni. So please continue to broadcast this. Disregard any news from Kemi Olunloyo. She is a bloody liar. She's looking for money on social media. So she will do anything for money. Bóyá àwọn Mali gan, wọ́n lè má ti get here. Malians, they might not have even gotten to her, but because she knows she will get something out of them. Hello? Yes, ma. Ẹ káalẹ́ ma.
Yes ma, ní ká tún bá yín dá sétò alẹ́ yìí.
Yes, sir.
Ẹ fàǹtíkẹ́ mi lẹ̀ tó wà lára ẹ̀ máa pọ̀.
Wọ́n máa fẹ́ lu àǹtí Kẹ́mi pa.
Ìtọ́ wà lára àǹtí Kẹ́mi pọ̀. Ẹ wò, ẹ jẹ́ ká wò báyìí. Yẹ mò ń wò ó pé wọ́n tún try láti ṣe mọ̀ pé the closest person tí ọmọ tó kú yìí, òun ìyàwó ẹ̀.
Tóní. Bẹ́ẹ̀ ni mà.
Ṣóyè, apart from ọ̀rẹ́ ẹ̀. Then wọ́n ní wọ́n ti interrogate ìyàwó, that's one. Mi rántí ibi tí mo ti kà, I don't know me mo fact eléyìí o, that she walked into the office of what's this son lawyer,
Okay. Falana, Femi Falana.
Exactly. Because that she walked into his office and asked if, I mean, if the firm could help and support and advocate on her behalf. Me, I don't know how far that is true.
Yeah, I think they are doing that already.
So
Àwọn family that the man has come out to say he will stand for them. Yeah, Falana himself.
you can imagine what they want to drain her. Show you the distraction is not for our town woman, but rather I think it's for her to drain her To I mean, to, how can I put it, to put her in a state whereby, so you take she will be confused.
In a depressive mood. Yeah.
She understand.
Yes.
So if I were her family or people around her, they should just look after her. She doesn't have to say anything. She does not owe anyone any explanation.
Explanation.
She does not have to do any DNA. I was reading the blog spot today, and someone wrote there that, oh, if it were to be in the US, if there was a case, someone died, that a DNA would be carried out. And I was like, no, not paternity DNA. Forensic, yes, that would be done.
For what?
So some people are even confused. They don't even understand.
Yeah.
Some people do not even have good understanding. They're just, which is our usual way in Nigeria. We all just follow the crowd without knowing the genesis and you know where the whole thing is going to end. So if for the family, they should please continue to support her and shield her from all of this noise if possible. So you kọ́ jọ nítorí Ọlọ́run, kọ́ bá build ẹ̀, kọ́ bá build confidence ẹ̀, because there is so much ahead of her.
Yes, sir.
Ọmọlọ́mọ, she's too young for this cross. But I believe ní pé by the grace of God, Ọlọ́run á bá gbé ẹrù yẹn, because how can I put it?
That's it.
The death of Mohbad has really shown, I mean, to myself, my own understanding is that ọmọ ológo ni. Ògo ẹ̀ was established. Ṣó yé yín?
Yes, ma'am.
But ògo yẹn kò rí ògo yẹn lò. But because ògo yẹn ó ti wà already established, òun la ṣe ń fìlẹ̀ nínú lẹ́yìn ìgbà tó ti lọ. Kò ṣe pé bóyá pé àgbo orin ẹ̀ rí, àgbo orin ẹ̀ bọ̀ àmọ́ pé òun ló kọrin.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n so suppress ẹ̀ for us not to know him. Kí ògo yẹn kó má bàa tàn.
Kó má bàa tán.
Ó tún ó wá kú tán, kí ló wá ṣẹlẹ̀? Ẹ wo bí ògo ẹ jọ nítorí nínú ìgbà tí Mandela kú gan pàpà kò kárí ayé tó báyìí.
Ó tàn. As at today, Paris, ẹ rí àwọn èrò bí mo bóyá ń play football kan àbí nǹkan kan, eré rò. Ha!
Bẹ́ẹ̀ni, lẹ́yìn mo lọ sí Holland and Barrett because mo listen sí album ẹ̀ lórí Apple Music.
Yeye. Can imagine.
So lady tó wà tó jẹ́ cashier yẹn, mo ṣáà rí tó ṣáà ń wò. Òyìnbó dẹ̀ ní nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ṣáà ń wo kàn wo screen mi ni. Mo wá yọ earpiece mi, wọ́n ní, "I apologize, sorry, I was listening to music." Ó ní no, ó ní the guy, ó ní, "Do you know him?" Ó wá bẹ̀rẹ̀ sí sọ nǹkan tó gbọ́ online.
Can you imagine?
Mo wá ní yeah, I was just listening to her and I was just going, Yeah," because there were other people behind me as well.
Ọmọ ológo.
So ògo tó ti tàn kárí ayé ni. So anybody tó bá ń ṣà láti ní pé wọ́n fẹ́ bà nǹkan kan jẹ́, kó máa wo iṣẹ́ bọ́lá ṣe máa ṣe ọ̀nà àwa márìdínlọ́lọ́run máa ṣe ọ̀nà ìyanu ni. But they should please just help us preserve the wife àti ọmọ. Búburú kankan ò tún ní ṣubú lù wọ́n mọ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín Jésù.
Ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ kọ́wọ́ lórí wọn, gbogbo èròkérò lórí wọn máa dà padà lé wọn lórí ni.
Àmín Jésù, àmín Jésù.
Níwájú Ọlọ́run, ibikíbi gbogbo plans wọn, Ọlọ́run máa lọ dúró dè wọ́n níwájú, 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 níwájú dè wọ́n.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Bí Ọlọ́run máa gbé àwọn olùrànlọ́wọ́ dìde fún wọn níbi tí àwọn kan náà ò ti lérò, òun náà máa ti rí olùrànlọ́wọ́.
Àmín o Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ibikíbi tó bá sọ pé àwọn máa ti yí ọwọ́ aago padà sẹ́yìn, wọ́n fẹ́ change, so wọ́n fẹ́ change case yìí kó sọ́ di nǹkan míì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dìde. Ọlọ́run bọ́lá ṣe ṣe ìgbà tí àwọn ta ìtàdé doyin tó náà jẹ́ ká rójútu ẹ̀.
Àmín Jésù. Bẹ́ẹ̀ ni o, bọ́lá ṣe máa ṣe léè náà nìyẹn.
Àárójútu eléyìí náà lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àárí ojútùú ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àṣírí kan, gbogbo àwọn tó wá wà ní ìgbèkùn Sátánì, orí ìgbèkùn Sátánì ni tí tó jẹ́ bíi ti record label ìmíì tó jẹ́ bóyá wherever tó lè jẹ́, because kò ṣe record label nìkan ni wọn náà máa bá release lágbára Ọlọ́run, nítorí they are all over the place.
Àmín. Àmín. Bẹ́ẹ̀ ni, wọ́n ní any influence. Àmín Jésù.
Wọ́n fi oríṣiríṣi, wọ́n fi attract àwọn ọmọ wa ní UK.
Àwọn ọmọ kéékèèké.
Wọ́n wà ní secondary school, wọ́n gbé drugs fáwọn ọmọ secondary school kọ́ lọ tà fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn ò ní lè sọ̀rọ̀.
A máa fún wọn, wọ́n á ti wrap kìíní yẹn sínú sweet. Àwọn ọmọ ọlọ́mọ, wọ́n á ra sweet. Ah, God.
Bẹ́ẹ̀ni, wọ́n ta sweet fún ẹgbẹ́ àwọn kan tó order sweet online nígbà kan tí wọ́n fẹ́
It is well. Bẹ́ẹ̀ ni, ọmọ kan ṣoṣo tí woman yẹn ní, ó kú. Bó ṣe bá lọ nìyẹn.
bẹ́ẹ̀ bó ṣe bá lọ nìyẹn.
Kábíyèsí.
So àwọn tó ń try láti bá wọn cover up náà, táwọn náà feel pé bóyá cruise náà ní gbogbo ẹ̀, wọ́n understand wípé justice for Exactly.
Ẹ ṣé mà. It goes beyond this.
It goes beyond justice for Mohbad himself alone.
But
It goes beyond. It's a crime against our children. And as mothers, that is what we should all stand up for.
that's it.
And stop being hypocrites. We are used to judging ourselves as women. Àwọn ara wa, àtútù aṣọ ara wa síta. Àwọn ara wa, ajá ara wa sí hòhò. As mothers, àwa tó yẹ ká máa protect ọmọ yẹn. Pípé nǹkan kan ò tún gbọdọ̀ ṣe é, ṣíṣe kankan ò gbọ́dọ̀.
Bẹ́ẹ̀ni. Kò tún gbọ́dọ̀ ṣe mọ́. Ah, ẹ ṣé o, ẹ ṣé mà. Ẹ ṣé gan ni.
Yes, ma. Ẹ ṣé ma.
Thank you, thank you.
Yes, ma. Ó dàárọ̀.
Kí sáré o. Gbogbo àwa abiyamọ ló jẹ́ ká máa jà fún ọmọ yìí nísìn. No division. Ẹ kalẹ́ mọ́ mi. Yes ma.
Ẹ má kú iṣẹ́ o, Ọlọ́run ní jẹ́ ká fi irú ẹ̀ sọ fúnra wa o.
Yes ma. Àmì o Jésù, àmì mà.
Nǹkan tó ṣẹlẹ̀ sí bọ́ọ̀ yẹn, Ọlọ́run fi ṣe ìràpadà àbí sacrificial lamb kọ́ ni wọ́n pè ló yẹ kó jẹ́, nítorí ó wá fi ara ẹ̀ rúbọ gbogbo nǹkan tó ti wà ní kọ̀kọ̀ láàmú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ àwọn artist àtàwọn àti whatever they call them, òun náà ló wá jáde sí i.
Bẹ́ẹ̀ ni mà. Fún gbogbo àwọn ọmọ tó kù. Tó ti wà hidden.
Ó pọ̀ pọ̀pọ̀ nìkan la mọ̀ nínú orin ọmọ yẹn. Gbogbo orin tó wá ń jáde yẹn, mi rò pọ́n play ẹ̀. Àwọn ìlú wa náà ò dáa, wọn kì í randomly láti máa play gbogbo orin tó kọ yẹn. Orin yẹn dẹ̀ lágbára, ó ní agbára ju ọmọ yẹn lọ tó fi ń preach. Then àǹtí yín Kẹ́mi, àǹtí yẹn tí ẹ ti bàjẹ́, kì í ṣe ó ti bàjẹ́ tipẹ́tipẹ́, kò dẹ̀ ní owó kankan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Aunt Kemkem. Aunt Kemkem.
Wọ́n ló ti kúrò níbí báyìí, wọ́n ló wà ní Canada ló wà.
Irọ́ ni, Ghana ló wà, ta ló wà ní Canada tí ò ti tó lè wọ, kò lè wọ Canada wọ́n, kò lè wọ anywhere mọ́.
Àwọn kan dẹ̀ sọ fún mi pé bẹ́ẹ̀ ló wà ní mo ṣe bẹ́ẹ̀ mo náà fẹ́ dá.
For where kò lè wọ ẹni tó deport.
Gbogbo ètò ń sọ̀rọ̀ ẹ ní USA, èmi ò gbọ́ mi ìgbóró ló ń sọ gbogbo wọn, ó kàn ń kó gbogbo wọn nìkan ní Nàìjíríà.
Ẹ ó fi fònẹ́ kó wọn yẹn.
Òun ṣe investigation, òun ṣe ta ló ń ṣe níbi investigation Amẹ́ríkà.
I'm the most intelligent woman in the whole world.
Á dẹ̀ máa sọ òyìnbó burúkú tẹ́ pé gbogbo ẹ ti bàjẹ́ láti ìdílé wọn. Ẹ̀yin parents tó bá wà lórí bíbá, ẹ jẹ́ ká máa ṣe dáadáa o. Wọ́n ní àṣeélẹ̀ gbogbo ibi táwọn èèyàn ẹ ṣe, òun náà ni ó ń hàn lára Kẹ́mi yẹn, torí inú ọ̀tẹ̀ náà fi bí ọ̀tẹ̀ yẹn náà ló ń bá kiri.
Òun làbọ̀ á bá.
Ta ló rí gbogbo wọn tó ya dáadáa tó ń ṣe bálabàla kiri?
Inú ọ̀tẹ̀ ló fi bí.
Tó dẹ̀ fẹ́ ṣe rí ọ̀rọ̀ DNA, mi rò pa nídìí DNA rárá. Wọ́n má tẹ̀ yà síbẹ̀, ọlọ́pàá ò lè yà síbẹ̀, anybody ò lè yà síbẹ̀.
At all. Aliu.
Kó jẹ́ kó ṣe ọmọ yẹn kó rest in peace.
Wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe ni.
Kí àwọn ọkàn yẹn pé àwọn èèyàn wo ò dáa ni, Nigerians ò dáa, kéèyàn máa ṣọ́rọ̀ ẹ̀, Ọlọ́run má jẹ́ àrí láburú.
Eh.
Àwọn èèyàn wo ò dáa, ebi tó ń pa wọ́n lù yẹn, bóyá yẹn náà ló tó fà á tọkàn bínú àwọn èèyàn.
Eh.
Pressure ti wà lọ́kàn sọ̀sọ̀ sọ kiri àdúgbò. Ẹ níbo ló ti rí yẹn pé ẹ lọ ṣe DNA lẹ́sẹ̀?
So sad. I'm telling you.
DNA for what?
I don't know.
Kí ló fà á? Kí ló fà á?
Kí ló mú yẹn wá?
Ní àǹtí Kẹ́mi tó sọ wípé ẹ gbogbo àwọn èèyàn ló ti bá sùn torí Ọlọ́run. Then point kan ti fẹ́ mú tẹ́lẹ̀ àwọn ọkùnrin, mo ti marry sí over 60 years ni ló ń lọ. Ọkọ mi bá ṣe fẹ́ra wọn ẹ̀ta tí jọ darúgbó, 70 something plus ni mí, ọkọ mi 80. Ó yìí sọ pé mo fẹ́ pa òun.
Àìmọye tẹ bá ń jà, tẹ bá ní argument.
Báwo ẹ ó ti yé yín.
Ọkọ àti ìyàwó, kí ni mo sọ?
A máa sọ̀sọ́ kó sọ, a máa sọ̀sọ́ kó sọ pé mo fẹ́ pa ẹ́, mo fẹ́ pa nǹkan kan, mo fẹ́ kí mo fẹ́ pa ẹ́ ṣe.
Gbogbo wọn ló ṣe máa ń sọ nìyẹn. Mo máa ń sọ gbogbo married.
Mo níṣẹ́, mo lọ́mọ, mo ní gbogbo ẹ̀. Gbogbo ọmọ láti ṣe ìná da kí mo dẹ̀ fẹ́ pa yín.
Kí fẹ́ pa ẹ́ fún?
Kí la fẹ́ gbà nínú ogún? Àfọwọ́bà bí ogún wo ló tẹ̀ wá Nàìjíríà? Kí ló wà Nàìjíríà? Kí ni ogún wo?
You see? Wọ́n wá mú yẹn dání, wọ́n wá mú yẹn sọ́wọ́.
Mo ọ̀rẹ́ mi kan ó jẹ́ àjogún bàbá ẹ̀ tó sùn mú. Ìgbà tó máa send owó sí $100 náà send sí.
Imagine.
$100 yẹn ó kígbe ipò kò tó ná. Náà kígbe ogún ogún ogún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo a máa gbàdúrà fún gẹ̀ yẹn àti ọmọ ẹ̀. Ọlọ́run kó bá wa dáwọ́ lé wọn.
Àmì Jésù.
Ọlọ́run kó wò wọ́n.
Àmì Jésù. Ẹ ṣé gan mà.
Kò sí DNA o, no DNA,
No DNA. DNA báwo ni?
no DNA at all, no DNA.
Ọkọ ṣì lọ jàre.
So Ọlọ́run á fún yín ṣe o, àní firú ẹ̀ sọ fúnra wa o.
Ẹ ṣé mà. Àmì mà. Àmì mà. Àmì mà.
Ẹ kú iṣẹ́ Àjọkẹ́, pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o, ó kú ọ̀rọ̀ ìbí o, Olúwa tún tiẹ̀ náà ṣe o.
Àmì mà. God bless you ma. Ẹ ṣé mà. Picture yìí fine gan o. Beautiful picture.
Àwọn láti fún ẹ̀ṣẹ̀ rúbà wọn ni, wọ́n láti ṣẹ̀rùbà wọn, my dear.
Ah. Ẹ ṣé gan mà.
Èèyàn láti dáná ara ẹ̀ dùn, ẹ dáná ara yín dùn o, kò sárúgbó ń Ghana.
Ẹ ṣé mà. God bless you ma. Kò sí o.
Bye.
Bye bye ma. Hello. Hello caller.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Kálẹ̀ ń bẹ̀.
Ẹ káalẹ́ ma.
Ok, a fẹ́ dá sí ètò yìí.
Ẹ go ahead ma.
Ẹnìkan sọ̀rọ̀ kan, ó sọ pé ọmọ yẹn ní òun ò bá Sam Larry sọ̀rọ̀ rí láyé òun. Mo dẹ̀ rí post àwọn blogger blogger wèrè kan tán ní who is fooling who.
Can you imagine?
Lẹ́mi kán máa gbọ́, ṣé gbogbo ọ̀rẹ́ ọkọ èèyàn nìyẹn máa ń bá sọ̀rọ̀? Èmi máa wà tó jẹ́ pé ways ẹ̀ ò like ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, kì í ṣe gbogbo, mo ti marry sí over 30 years, right? Kò ń ṣe gbogbo ọ̀rẹ́ ọkọ mi ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ bá sọ̀rọ̀.
Ìmí tí bá pàdé ẹ̀, ojú la kàn máa fi kíra wa because mi ò fẹ́ ní nǹkan kan sọ pẹ̀lú ẹ̀. Because sometimes way wọn ó lè má like way Sam Larry, kó jẹ́ pé ọlá ọkọ ẹ̀ ló fi ń come around.
Ló kàn fi ń kí ẹ káalẹ́ ẹ káalẹ́ kó dẹ̀ move.
Ẹ káalẹ́, ẹ káalẹ́. So téèyàn bá ti kíyàn ẹ káalẹ́, ẹ káalẹ́, ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ nìyẹn. Àbọ̀ lórí burúkú làwọn èèyàn ni. Ṣé gbogbo obìnrin, gbogbo ọ̀rẹ́ ọkọ nìyẹn máa ń like ni? Kì í ṣe gbogbo ọ̀rẹ́ ọkọ, because tó bá ti rẹ́ lòmíì tán pé eléyìí ìranù ni, ó kàn máa snob ẹ ni.
Àìmọye.
Àgàgà tó nítorí pé ó ní Sam Larry sọ pé ìyàwó ẹ̀ mọ̀ pé òun like Mohbad. Ó lè máa rí wọn pọ̀.
Ìyẹn lọ́wọ́ mú dání.
Ó lè máa rí wọn pọ̀, kó kàn máa wò ó tiẹ̀ náà, kò mean.
Hey, God.
Ó dẹ̀ lè máa torí ọkọ ẹ̀ kó máa kí wọn nítorí pé ó mọ ohun tó ń ṣẹlẹ̀ pé òkè jẹ́ àpèwèrè kí bọ̀dá kí n lè ráyè lọ.
Tó máa kí wọn. Lọ́kọ ìyàwó.
Yeah, kí n lè ráyè lọ. Báwo la ṣe sùn táwọn èèyàn àwọn youth sí, báwo náà ṣe ponú náà? Báwo náà ṣe ponú?
Gbà táwọn tó dàgbà gan pòkó tó pòkọ.
Bí bá tiẹ̀ ponú, ṣe báwọn youth sí, ó yẹ kó rí wọn pé ṣé irú Kẹ́mi torí ò pé tó ní ọmọ Davido pé obìnrin ni.
Ah.
Ṣé Kẹ́mi wá ló ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́rọ̀ ni? Àbí for God's sake?
Nǹkan tó ń dùnyàn náà nìyẹn, wèrè ní wèrè ní, ó fapá ewúrẹ́ jiyán.
Ìkan ní gbogbo àwọn èèyàn, àwọn tẹ́tí ẹ rò pé wọ́n máa lọ́gbọ́n, wọn lọ́gbọ́n, àwọn tó jẹ́ pé wọ́n kéyìn sọ́pọlọ.
Mi ò mọ̀.
So gbogbo ọ̀rẹ́ ọkọ nìyẹn máa ní, lèèyàn máa ní fresh relationship pẹ̀lú ni.
It's sad, it's sad,
Ìmí ìgan tó bá mọ̀ pé kò tí nǹkan tó lè ṣe pẹ̀lú ẹ̀, wàá kàn máa kí ní ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ó dàbọ̀.
it's sad.
Ṣé yẹn ti ní pé wọ́n ní rapport nìyẹn ni?
Ó sad.
Báwo làwọn èèyàn ò ṣe ẹ̀ tí ẹ ń gbórílẹ̀ kan tiẹ̀ rórí wọn, for God's sake? Even family ọkọ mi gan, kò ń ṣe gbogbo wọn ló open towards.
Ló máa close mọ́.
A máa sọ pé
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ lásán.
outsider ẹ̀.
Ẹ ṣé gan-an.
Tèdè wá kó ẹ̀dẹ̀ wá kó ti ọmọ lọ́mọ.
Ah, wọ́n ti ẹ̀ ṣàánú abiyamọ. Hey.
Tí ẹ̀gbọ́n ẹ̀ bá ń wo show yín, tí ẹ̀gbọ́n ẹ̀ bá ń gbọ́ show yín, tí ó bá ń wo show yín, ṣẹ́rí owó òṣì, owó òfò tẹ́lẹ̀ dá fún yẹn, ẹ ó di owó yín, kò ní ìdí ẹ̀, because tẹ́mi bá èmi tún sọ, tẹ́mi bá jẹ́ ìyá ẹ̀, kò ní ṣe DNA kankan.
Ah,
It's not pé kò sure of herself, ó ti sọ́nsìn, ó lóun ready, but tẹ́mi bá jẹ́ ìyá ẹ̀, tó bá lóun ready, èmi á ní kò ní ṣe,
máa ṣe.
because ọlọ́pàá ò sọ fún yín pé àwọn ká nǹkan kan wọn lọ́wọ́. Ẹ jẹ́ kí ọlọ́pàá come out kán ní ìtorí nǹkan báyìí ní Sam Larry ṣe ń na ọkọ ẹ̀, pé bóyá nítorí ọmọ ni. Ìgbà yẹn ààrẹ kó wá lọ ṣe DNA. Ẹ jẹ́ kọ́lọ́pàá come out bẹ́ẹ̀.
Gbogbo yín dẹ̀ ń conclude.
Wọ́n tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní join gbogbo nǹkan pọ̀ mọ́ra wọn.
Ah, ó ga o.
Nǹkan tẹ pátá fún pé ẹ wá jà fún bully, ẹ̀yin gan wá ń bully ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ bully ẹ̀ tó death.
Ọmọ olómo.
Ẹ̀ẹ́dẹ̀ rò pé ẹ̀yin náà bímọ. Gbogbo ẹni tó bímọ tó papọ̀ tó ń bá wọn ṣe léyìí, Ọlọ́run á ṣe fáwọn. Àwọn èèyàn tó máa dìde tàwọn ọmọ yín náà, Ọlọ́run á gbé wọn dìde.
Àmín.
Níjọ́ táwọn ọmọ yín náà bá ń go through, Ọlọ́run á gbé wọn aninilára, á gbé wọn tàwọn ọmọ yín.
Ẹ jẹ́ a bẹ̀ wọ́n, ẹ jẹ́ a bẹ̀ wọ́n káwọn náà dìde kan bóyá wọn think deeply ni.
Ìkànnì jẹrẹ èmi náà fẹ́ sọ fún ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀jẹ̀ ń tàn kankan, ẹ̀gbọ́n ẹ̀ tó bá ń gbọ́. This is the best time tó bá ń gbọ́, owó ló máa ná. Nítorí mo gbọ́ pọ́n ní Amẹ́ríkà lẹ̀gbọ́n ẹ̀ wà. Tó bá ń gbọ́, this is the best time fẹ́gbọ́n ẹ̀ kó lọ wá good lawyer, good immigration lawyer, pẹ̀lú gbogbo awa, gbogbo fọ́tò Mohbad tó ń lọ, gbogbo nǹkan tó ń lọ yìí, kán bá pack ẹ̀ pọ̀, kó ṣe asylum fún tọmọtọmọ, kó gbé wọn kúrò, kó wá tán, kó gbé wọn kúrò Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Láti gbé kó sá lọ. Bẹ́ẹ̀ ni.
Owó ló máa ná. Best lawyer, má lọ sọ́dọ̀ Nigerian lawyer kankan, best immigration lawyer. Pa wo, ọ̀rọ̀ ẹ̀ yìí ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ ẹ̀ ń jó, ó dẹ̀ kárí gbogbo ìlú.
Kó wá ní àbúrò ẹ̀ ò safe tọmọtọmọ pẹ̀lú gbogbo àwọn tó ń bú ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣáà rí threat to life tí yẹn ṣe lórí line tó jù threat to life wípé táwọn bá rí àwọn máa pa, àwọn máa pọ́ ọmọ ẹ̀.
Pack gbogbo ẹ̀, pack gbogbo ẹ̀ pọ̀. Wàláyé, owó òṣì tẹ́lẹ̀ dá á wá tọmọ ẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Ẹ wo gbogbo àwọn wèrè tó ń pariwo yìí o. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dáìdá. Kò sí tó máa pàdé ọmọ yìí lọ́nà tó máa recognize ẹ̀. Ẹni tẹ́ ẹ̀ mọ̀, ẹni tẹ́ ẹ̀ pàdé rí, ẹni tẹ́ ẹ̀ cross path rí, gbogbo yín dẹ̀ dín ń lò lòṣì sórí kinní.
Ẹ̀dẹ̀ ń show hatred tó yìí.
Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àlùfọ̀ àṣà sọmọ lọ́mọ.
Ah,
Ẹ fẹ́ pa ni nà án.
kò dáa, kò dáa, kò dáa.
Nǹkan tẹ́mi máa advice ẹ̀gbọ́n ẹ̀ kò ṣe nìyẹn. Tó bá jẹ́ owó òṣì tẹ́lẹ̀ dá ni, kó ṣe bí bàbá ẹ̀ ṣiṣẹ́ lẹ̀ fún un. Kó gbé kó fowó yín lẹ̀, kó tẹ̀ wá sọ fún yín pé tó bá jẹ́ nítorí owó lẹ ṣe ní kò wá ṣe, òun ò fowó.
Burúkú owó gan wà nílẹ̀.
Tẹ́gbọ́n ẹ̀ bá lówó, nǹkan tó máa ṣe nìyẹn. Opportunity rèé fún un láti pile everything pé life ẹ̀ wà, wọ́n threat life ẹ̀ pé òun ló pọ̀ ọkọ ẹ̀. Á rí ṣe, Ọlọ́run á fún ṣe, Ọlọ́run á dẹ̀ dúró tì.
Àmì mà, àmì mà, ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà, God bless you.
Kankan ò ní ṣe, kò ní ṣọmọ ọwọ́ ẹ̀. Kò ní ìdí àti ṣe DNA fẹ́lẹ̀ kankan because ọkọ ẹ̀ kò contest ọmọ ẹ̀ kó tó jáde láyé.
Kọ́bù kọ́kọ́ tó kú,
Kò dẹ̀ síbi kankan tẹ́tí play ẹ̀ tó ń sọ pé èmi kọ́ ni mo lọ́mọ. Kọ̀ràn yẹn ń ṣe ló ń sunkún pé kán má pa ìmọ́lẹ̀ ń o. Ẹ bá mi tọ́jú ọmọ mi, ẹ bá mi tọ́jú ìyàwó mi.
kọ́ má pa imagine.
Nǹkan tá à ń gbọ́ nìyẹn.
Even àǹtí tó ń bòkú sọ̀rọ̀ gan, àǹtí tó bòkú sọ̀rọ̀ gan, àǹtí tó ń bòkú sọ̀rọ̀, àwọn náà sọ pé n tó ń sọ fáwọn ni pé báwọn tó jù mọ́lẹ̀.
Lẹ́yìn olùsí ẹ̀dẹ̀ gbà bí ẹni gbà bá. Kẹ́mi lọ lórí burúkú. Ìgbà tó jẹ́ pé olòṣì ni bí wèrè bí wèrè làwọn ọmọ Ìbàdàn ń ṣe gbogbo wọn náà ṣiṣẹ́.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó dàárọ̀ màá o.
Yóò dà.
Àti ń bàbú lẹ́sẹ̀ headquarter ń bí o. Ẹ jọ̀ọ́. Ṣé rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ gẹ́gẹ́ bí abiyamọ? Mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin bloggers wa. I will still continue to beg you. Don't think because one person is leading one madness and you think you want to follow them. Wọ́n máa kó bá yín ni. Number one, ẹ̀rù tí pé wọn ò jẹ́ kí Mohbad kó lólé ayé. Ẹ̀yin ẹ wá wò deeply. Kò lè be the same ogun yìí náà ni. Ṣé kò ń ṣogun yìí ló fẹ́ ja ọmọ Mohbad ni? Tó jẹ́ pé wọ́n kàn gbé ogun dìde. Tí Kẹ́mi pa irọ́ ńlá. Tó jẹ́ kó bẹ̀rẹ̀ sí ń threaten ọmọ ọlọ́mọ pé ó fẹ́ pa ọmọ ọlọ́mọ. Mò ń bọ̀. Tí Kẹ́mi pa irọ́ tó tó yìí, tó wá jẹ́ kí àwọn èèyàn máa ju oríṣiríṣi ohùn wípé àfi táwọn bá pa ọmọ yìí o. Ah, no, this is too much. It's too much. Aunty Kemkem, Aunty Kemkem, ah, ìkàlẹ̀ ṣe Ọlọ́run, Aunty Kemkem. Mo dẹ̀ love yín o, honestly, mi mo reason. Mo kàn love yín, ṣe mọ̀ kéèyàn kàn love èèyàn. Ah, mo dẹ̀ love Aunty Kemi o, honestly. Bó ni kí ní Aunty Kemi yẹn wà? Ah, no, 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 no. Ah, ẹ má bínú ẹ̀yin tèmi. Aunty Kemi, ẹ wò bó ṣe oríṣi kò wá sí ibi tẹ́ bá dé báyìí, wọ́n fi ọmọ yẹn ṣe yẹ̀yẹ́ ni. Wípé ọmọ àlè lọ gbé wá fún. Nǹkan tó fi wà painful nìyẹn náà. Wọ́n wá mú Sam Larry, wọ́n á jù ú sí. Àǹtí tó tẹ̀ tí mo ní tí kíní, ẹ wo tóun tẹ́ pé bọ́lọ̀ ṣe fi hàn tó, ó tún gbé bọ́lọ̀ ṣe fi hàn tóun tó, ó tún mú tóun, ó tún ní, ó sọ fún tóun pé kó jọ kó bá òun tọ́jú ìmọ́lẹ̀ òun. Inú tún bí tóun ní kó fóun sílẹ̀, òun fẹ́ lọ sí oúnjẹ fún bàbá Àṣàbí, kò dáhùn. Ó tún lọ ṣó, ó tún dá, ó tún ní ògìgì àbí òjìgì ló pè, òjìjì, òjìjì jọ bá mi tọ́jú ọmọ mi ìmọ́lẹ̀. Kò mind pé àǹtí tó ń bínú, tó yàtí tó ń láwọn bínú sí gan pé ó dẹ́ ń yọ mí lẹ́nu gbà tí èpè mi mo pa ẹ́. But with that, kò mind. Ó dúró tàǹtí Kẹ́mi pa àǹtí tó ń pa ní pé àánú ẹ gbọ́dọ̀ try fún un ṣe mọ̀.
A Yoruba.
Ṣe Yorùbá boy, look at ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré bu kínní.
Function of education is to teach one to think intensively and critically.
Mo fẹ́ kẹ́ wo.
Intelligence plus character, that is the goal of.
Are you looking for good schools for your children?
So that àwọn ọmọ ò ní lọ join ẹgbẹ́kẹ́gbẹ́. Most schools now, wọ́n máa initiate àwọn ọmọ sí ẹgbẹ́ òkùnkùn, even secondary school, believe me. But be careful of the schools you take your children to. And that is why I want to introduce you to this beautiful school in Ikorodu. Ẹ mọ̀ pé Ikorodu ọ̀gá, ẹ mọ̀ school tẹ máa mọ́ ọmọ lọ. School yìí, gbogbo facilities ló wà ńbẹ̀. You want computer science, whatever thing they want to do there, they get to see everything. Well-equipped school. Now, mo fẹ́ introduce yín sí school yìí. Ẹ má mọ̀ ọmọ yín lọ sí school mi ní Ìkòròdú. Ẹ gbọ́, kí sáré bùtì ká wá conclude lórí ọ̀rọ̀ Àǹtí Kẹ́mi.
The function of education is to teach one to think intensively and critically.
Ń bọ̀.
Intelligence plus character. That is the goal of true education. We need to remember, one book, one pen, one child, and one teacher can change the world. That is why the only citadel of learning where you can enroll your child or ward so as to secure a better and bright future is Hampton College. Hampton College is a dynamic, progressive institution that provides a broad range of comprehensive and qualitative higher education at affordable cost to all children, irrespective of social class. Hampton College is a government-approved institution located in the serenity of the Wetland Jinti area of Lagos State. We are well known for our quality education through qualified and well-trained teachers. Our top available facilities include good multipurpose hall for seminars, conferences, workshops, standard ICT center, sports complex, playground, good and standard library, school bus services, good and standard laboratories such as biology, chemistry, and physics laboratory. Our top extracurricular activities include inter-house sports, special music class, quiz, debate, spelling bee, dance, excursions, French or foreign language classes. Some of our best club activities include music and drama, arts and crafts, taekwondo, voice mentoring advocacy network, field trip, personal development class, talent discovery and development programs, and lots more.
Hey, sorry.
Come and enroll your child award at Hampton College today, which is situated at 3/5 Mighty God Event Street, Parkview Estate, Jinti, Lagos State, Nigeria.
Àǹtí tó
For more inquiries, please call us on 091-213-34027, or you can visit our Facebook page, which is Hampton College, or you can mail us via our email address, which is hamptoncollege1@gmail.com.
ẹ ti gbọ́ nọ́mbà wọn. Funky Jake, I can see you called.
Hampton College, nurturing your child award in the right direction.
So for your school, tẹ́ bá fẹ́ mú ọmọ lọ sí good school ní Ìkòròdú, call 09121334027 ní school yẹn, Alton School, yes. Mi mọ̀ kí ló dé tí. Seriously, for Auntie Kemi, they are flagging us. I don't know why. Don't flag now. We're almost done. Auntie Kemi, stop flagging. Kemi, stop flagging. Iyabo, if you like, flag my own. Iyabo is still coming to beat you up. She said we should wait until the whole investigation is completed. Then she's coming to be very hard on you. Next time, you will not be telling lies, to be deceiving and be causing trouble. You don't know, some things you say will cause trouble for others in the society. Whatever you are selling out, and you can flag the other one, be flagging it. I'm almost done. Let's conclude before they are flagging it seriously. Because they said, Naira Marley, like, people have been asking that, what's the police doing? Why are they not transparent? They don't, you don't do your investigation without, no one take conclude investigation. Any kid police, but I think I'm they can't be transparent at this point. They can only be transparent when everything is concluded. People are asking them that why can't they be doing it and let it, how can they be doing investigation? Tó máa pé gbogbo nǹkan tó bá ti sọ, okay, àti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ lẹ́nìí, ó ní Sam Larry ló lù lánàá, àti bá Bella sọ̀rọ̀ lánàá. It's just common sense. They are doing everything. So for you that are asking that the police are not being transparent, no, they are doing their investigation. You don't do your investigation and then you open up to everybody. So your enemy or the killers will know where you are going. Abba. So dear, dear ni, they know what they are doing. And for all clout chasers, I am still saying it. Some of you might look at phone is in wrong hands in Nigeria. Abio, you know, some of you that think that, you know, there is a messiah in black dick, you understand? I'm sorry for you. That one has come out. You might be surprised that he released that is thing to divert our attention. Because what the focus on Nigeria, tó bá ti kókó ńlá, they will not know what they are doing again.
ti sí gẹ̀ ànúkó ṣẹ́tìrì. If you have gone to, that's why I just felt it's a distraction. We now know that so many of our youths now send out their nudity for clout chasing. So his own is not an exemption, especially now that we know that we are being diverted for so many reasons. So it might be a diversion tactics again by releasing his bongo, and they are now shifting it to Gistlover. Of course, Gistlover will see it from anywhere. Bóyá òun ló mọ̀ọ́mọ̀ jù sí èèyàn kọ̀ọ̀kan jù sí Gistlover. And Gistlover brought it out, and people are saying Gistlover will always post it, whatever he sees. Do you understand? But they are saying everybody wants to get pé èmi ni. Yeah, Omolola, he sent it out because they want diversion. Why sending it out now? Do you understand? Why sending it out now? They all know what they are doing. But whatever they are doing, they are saying the DNA test, they left, they started from, they should arrest the three boys, they should interrogate the father, they should interrogate the mother, and somebody gave daddy money. Some people are coming out with another idea, something that they gave daddy 4 million before 4 days to that time, and they are all just bringing out different things. Ṣé mo olóríṣiríṣi, ṣé ọlọ́pàá ya wèrè ni? Do you think the police don't know what they are doing? Let's focus. We are fighting the big thing in our society, which is affecting almost 80% of our youths. Drug abuse, cultism, prostitution, grooming. Gbogbo nǹkan yìí, if you look at Mohbad very well, even with his way of life, you will know he was brought up in a Christian home. I saw one of his pictures with tó wọ bí aṣọ ṣọ́ọ̀ṣì kìíní báyìí. You will know that this guy, and then you will still see it in him. Do you know how many children have been misled because of peer group, peer pressure? And the groomers are within us. They are the big ones among the society, in the society. And we are watching, we are fighting over DNA. Any DNA test now out on Mohbad child is false. So whoever that fall for it is Mumu United like them. Ẹ̀yà ara yín ní brain wéré máa ní gbogbo wọn. Nígbà tí ọba lòun ní DNA test àti ń bí láti jẹ ta tó lòun ti ní. Go and bring it. Even when she came on board today, did you see what she was just yabbing something else? Ó pa irọ́ mọ́mọlọ́mọ, oní gbogbo àwọn tó wà ní Malian home ló ń do, oní ọmọlọ́mọ ń fa crack, olọ́mọlọ́mọ ọmọ tó gbé dání. Mi ò gbọ́rú ẹ̀ rí kí o dé pa irọ́ ńlá mọ́ ọ̀yàn bẹ́ẹ̀ yẹn, o dẹ̀ jẹ́ kí gbogbo ayé gbà á gbọ́. So for you all, tí ẹ ti gba Kemi Olunloyo, for you all that believed what she said, like I'm telling you, go and ask for forgiveness from God, because she has lied against that girl. Until she shows you the DNA test result that she said she asked from Dubai. Let's wait. Oh, if that girl says she's ready to do that one. For me, and like our caller said, I will not do it. You have no right, as you know, because you are donating one money. And then this man himself, the big dick, was saying on his program that he's going to tell all his followers, I've got 400 followers, they will stop donating to you. Who are you? When did you come on board? If you don't donate to her, what are you talking about? She says Sam Larry will come with his lawyer to collect the son. Alu Ifedan, can you imagine? She Sam Larry lòun lòun bímọ ni. And people are now saying, why is Sam Larry not talking about it? Why is the lady not contesting it? Nígbà tó wò pé ọ̀rọ̀ wo létí ẹ̀ ń sọ bí ìgbà tó pé mi ò gbọ́ wẹ̀rì. Married woman in her own husband's house. Her husband died. The public is now asking for DNA test to be carried on the only child, Toby. And you now brought in another thing that somebody brought a child tó ń bímọ fún Mohbad. All because, you know what? I just believe all these are just tactics to divert our attention totally. Let's face it.
Bloggers, we are begging you, please, let's divert our speech and everything we talk about to this particular thing we are talking about. Just justice for Mohbad, justice for all the children that are being groomed, justice for DJ Splash and others. We are forgetting all these things fast. But instead, a bẹ̀rẹ̀ sí ń jà lórí DNA. She has to do DNA. If she doesn't do DNA, then life to threat everybody. Gbogbo wọn kàn ṣe fídíò fún. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe fídíò, ẹ bẹ̀rù ọlọ́, ẹ bẹ̀rù ọlọ́, ẹ kàn bẹ̀rù pé kọ́lọ́ má gba gbogbo wa lẹ́nu. Wọn tí ọmọ yẹn ò tí conclude pé òun ló ní ẹ wọ́n ṣe DNA test fún, ó ti result ti jáde, èèyàn kọ́ parọ́, gbogbo yín dẹ̀ gbàgbọ́. A lot of bloggers are still saying it. That yes, they have the results. When the person we are saying, let her show you the result before you believe her, you are still saying what she said. How they've been sleeping with that girl, they've been exchanging dick in the, I mean, abiyamọ ní gbogbo wa, k'Ọlọ́run ràn wá ṣe. Ẹ má gbàgbé o, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Let's keep watching. They said this guy is coming on board to speak, so we are waiting for. I thought Auntie Dele went in to look for him for us. Naira Marley is coming out to say his own parts, and maybe for him to want to come out, definitely he has spoken with the lawyer and he has spoken, maybe he has answered the police and he has done his own interrogation, written his own statement or whatever. So we don't know. We don't need to know what is when they conclude their investigation. Sha, maybe we will hear. Let's wait and pray for justice to prevail. I'm sure I have the confidence in Nigerian police. You understand? Because they know this is an high class case, just like what is this case that we did? Timothy's case. You understand? It was a big one, so they wouldn't want to mess with it. And then they know all bloggers are on it, all journalists are on it, the whole world is on it. You get me? I know they won't mess up with it. Aliu Ifedan say you should come to Nigeria, you should go to Ikorodu. Ah. Akim Adegola Oderinde, because still national but phone to become a blogger. You just need a phone to become a blogger, and then you see a pay. Okay, wait, another one. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. N tí mò ń sọ fún yín nípa nǹkan tí Kẹ́mi àti gbogbo àwọn cohort ẹ̀ ń tó ti dá sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mo dẹ̀ gbàgbé ilé kí n tó mi gbọ́dọ̀ gbàgbé ẹ̀ because I saw it and I was shaking. Ẹni tó sọ̀rọ̀ àwọn bloggers ni tẹ́ni gbogbo èèyàn ló fẹ́ di blogger. Ẹ wò.
Ẹ̀gbọ́n ìyàwó Mohbad, ẹ̀gbọ́n ìyàwó Mohbad, ṣe rí pé òru òun ni mò ń ṣe fídíò yìí.
Torí ẹ̀gbọ́n ìyàwó Mohbad sọ̀rọ̀. Ṣé ń gbọ́?
Ẹ ti sùn, ẹ ń gba èsì sára nínú ilé yín. Ẹ rí pé òru àṣẹdé láti bí ta ti lọ ṣe rally ní ta ti lọ ṣe candle night fún Mohbad.
Ṣé ń gbọ́?
Mo ṣì ń sùn torí wàhálà tá a ṣe lórí ikú Mohbad. Ẹ̀gbọ́n ìyàwó Mohbad, tí ẹ bá fẹ́ ṣe orí burúkú, tí orí burúkú ò bá fẹ́ máa jà yín, jà ìdílé yín, ẹ má sọ nǹkan tẹ́ máa fi gbèpè lẹ́nu àwọn ọmọ Nàìjíríà o. Wọ́n ní ẹ sọ wípé kán má ṣe DNA test, wípé tó bá ṣe DNA test, ẹ máa sue ẹ ní ₦300 million. Ẹ ní ṣoríire, ẹ máa ṣorí burúkú ni, orí burúkú máa jẹ́ tiẹ̀ ni. Ìwọ á sue wọn ní ₦300 million fún ẹ tó bá ṣe DNA test. Tó bá tún sọ̀rọ̀ nípa DNA test, gbogbo the whole Nigeria, gbogbo youth, tẹ bá tún fẹ́ ká tún ṣe rally pé kán lọ ṣe DNA test fọmọ yẹn, àtúndìdì àtúnṣe rally. Kí ló dé kàn ní ṣe DNA test fún wọn? Ní ìṣàn láàrin ajé ló mẹ́ni pẹ̀kọ̀ọ́, àbí báwọn ṣe ń sọ. Why do you think they should not do DNA test for the boy, Mohbad sister wife? Why do you think they should not do DNA test for her, for the baby? Why? Why the youth are outside crying, sharing tears, running up and down, crying for justice? And you are there, say if anybody made mention of say they should do DNA test and you will sue them for 300 million naira. Are you mad? Or you just want to see yourself talking like a fool? So you can open your mouth to say that. Why don't you sue Naira Marley and the people that has been bullying Mohbad since all these days? Why don't you sue them?
Why don't you sue them for Since you have the power, the audacity to sue the people that they should do DNA test for Mohbad's son.
Ṣé rí nǹkan tó put sí àwọn family yẹn too? Do you see that?
Why are you now coming out and saying you want to sue those people that talk? Why don't you sue people that has been bullying Mohbad since all these years, since all these days, since all these years?
Serious bullying going on.
Why don't you sue them? Tí o bá ṣe pé ó ya olórí burúkú ẹ̀dá, ó ya ìkà, ó ya olórí burúkú, abiyamọ òṣì, abiyamọ òfò, ó máa ṣòfò dànù ní ẹ̀gbọ́n Mohbad, ẹ̀gbọ́n ìyàwó Mohbad.
Sherry,
Ó máa ṣe òfò ni. Wọ́n ní ó sọ pé ó máa sue yàrá ìyá ẹ̀ ní ₦200 million.
can you imagine?
Gbogbo abiyamọ òsùn, gbogbo èèyàn òsùn lórí ọ̀rọ̀ Mohbad. It's not because of pé ìfẹ́ ta ní sí Mohbad ló pọ̀ tó yẹ. No, I personally, I don't even know Mohbad. But it's just because of the way bí wọ́n ṣe pa. Wípé mọ̀kànmọ̀kàn ló yẹ ń kàn, ó lè kan any other person lọ́la. The whole thing may turn around to be anybody. Not because of the love that we have for Mohbad that make us to go outside.
Okay, ma. You can call my number.
No, it's because of the way they kill him.
Oh, the interview has started. On where?
That is what make everybody went out.
Anyway, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ interview pẹ̀lú kìíní.
That's no, it can't be like this.
Ẹ jẹ́ ká sáré lọ. Níbo ni? Mo rí ìwọ kó rẹ̀dà sọ́hún jáde wà òkè. Ẹ wò ó jọ níbo ní orí kìíní? Lórí kìíní, oh God. YouTube, kí ni YouTube kìíní yẹn? Aunty Délé. Ọmọkèrè àbí? Reno. Níbo ló ti ń ṣe? My number for the sorry, it's a number fún yẹn náà. Kásáré lọ wo interview yẹn, máa gbé wá tí n bá rí. Ah, no. Fẹ́ sáré fún yín nọ́mbà irun táǹtà ni o. The number is ẹ má bínú jàre. +44 74 66 25 73 85, +44 74 66 25 73 85. Wọ́n ní kíní ti bẹ̀rẹ̀, it's WhatsApp only, you can call us for the hair. Wọ́n náà ti bẹ̀rẹ̀, kí ló kọ ẹ̀, Naira Marley. So for everyone, Ọlọ́run àwa pẹ̀lú wa o, a ní fojú sunkún ọmọ o. Ẹ ká lọ wo ti Naira Marley. I can come back if I can get the place because I don't know. All right.